Ìyá wa o. Ìyá wa o.
Ta ni o?
Èmi ni ìyá wa.
Ẹ rọra o.
Ẹ ǹlẹ́ ìyá wa.
O ìyá mi. Ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta o. Gbogbo ilé mi ńkọ́? Àwọn ọmọ mi náà ńkọ́? Ẹ mọ̀ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Sí òsì tí mo fi rí ọ?
Kó wọ́n bá sí ni ìyá wa. Ìyá wa, ẹ má bínú, ẹ dákun. Ṣe rí i, torí ọ̀rẹ́ mi mo ṣe wá. Ọ̀rẹ́ mi ò wọlé wọ̀de lèmi rẹ̀. Ó máa ń ṣòwò, kódà oníṣòwò gidi gan-an ni. Àmọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí lọ́kọ rẹ̀ ló ń ṣàìsàn. Kódà ìyá wa, àìsàn yìí pọ̀ gan-an. Ó wá gba gbogbo owó tí fi ń ṣòwò, ó gbà lọ́wọ́ rẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ dẹ̀ kúkú ti mèmí o pé bí bàtà kan ìlera kan ni. Kò sí bí ìṣèrànlọ́wọ́ bí ó ṣe fi tajà. Ìyún ló wá mú mi ronú pé ẹ jẹ́ n wá sọ́dọ̀ yín. Òun ló gbé mi wáyà yìí, ìyá wa. Kẹ́ dákun, kẹ́ bá máa ràn án lọ́wọ́. Bí ẹ bá ti ń lọ sọ́jà, kẹ́ máa bá mi ra tirẹ̀ mọ́.
Ìyá Àdùkẹ́, bí n bá gbọ́rọ̀ rẹ yé dáadáa, ọ̀rẹ́ rẹ yìí ó fẹ́ kí n máa fún lọ́jà. Kò sí ní tó burú nú ẹ, torójú ní rojú ṣàánú. Béèyàn bá sì ṣàánú yóò ná òun náà ra àánú gbà. Àmọ́ sọ̀rọ̀ ẹ̀rí ọ̀hún sẹ́ni tó rí dání ṣé ìsáláyà àsán.
Ìyá wa, ẹ wo ọ̀rẹ́ mi yẹn kì í so ní gbèsè bó tilẹ̀ ń kó mọ, yóò sanwó yín.
Torátà mọ́ táwọn ilé mi o, bó náà bá wá jẹ́ ara mọ́ sanwó sọmọ pọ́rọ̀ wa ò lè papọ̀, kò lè dọ́gba. Àmọ́ bó ṣe wí, ìgbìyànjú náà ni ní ṣàtọ́kùn oríire pẹ̀lú bó tiẹ̀ sí ní gbogbo owó tí ń fi ń ṣiṣẹ́ ló ti ná sórí àárẹ̀ ọkọ rẹ̀. Kélédùn ọmọjà ṣàìsàn, òun ò ronú tá a bá lè ṣe sí i. Ọ̀túnla òun lọjà míì, bóyá kí ìwọ àti ẹ̀kẹ́ yọjú sí mi lọ́jà lọ́túnla ní tá a bá lè ṣe sí i. Ṣùgbọ́n tó bá ti kọ̀ tí ọ̀sán wó, ìwọ ló nídùúró rẹ̀, ọwọ́ rẹ̀ ní ti gbà ó.
Kì í san, kì í san, yóò kú san. Ẹ ṣé ìyá wa.
Àmọ́ tá a ṣe sí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú gbogbo ìgbà wa.
Àìdúpẹ́ rẹ̀.
Elédùn ọba mi ràn yín lọ́wọ́. Ẹ ní sì ṣe, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re. Ẹ ṣeun o, ó dàbọ̀.
Ó dàbọ̀ o.
Ẹ rẹ̀ kọ́ o. Ẹ rẹ̀ kọ́ o.
Ẹ sáfàyè o. Alákẹ́ làkẹ́. Alákẹ́ làkẹ́. Bó o ní kú ọ̀rọ̀ ajé sọ wà pa. Irú ìrìn wo mo wá rìn lónìí o? N sì amúhóró lọ, mo sì fẹ́ rẹ̀ kọ. Oko mò ń lọ báyìí, kí la wàá ṣe báyìí?
Kò lè tóun, ẹ mọ̀ ránjọ́ mi.
Ọjọ́ mi ibi tí bó sáà wà ní ìjẹun ni. Ọmọ ń tọ́ ṣe bó ṣe ń kiri lọ báyìí, yọ̀nà ọ̀dọ̀ mi. Kọ́ wá kó ẹ̀kọ́ méjì kó kó fún ìyàwó mi. Méjì lórí ibùsùn làjílé, ó lè jẹ́ méjèèjì tán kí n tó dé. Kó márùn fún un, kó ní mo ní kó fún ọ lówó.
Ọ̀dà.
Ọ gbọ́dọ̀ mọ́ ìyálé wa o.
Àwọn ìyàlẹ́ mọ̀ pẹ́. Ẹ ṣeun. Ẹ rẹ̀ kọ́ o. Ẹ rẹ̀ kọ́ o.
Káròdù ká sókè lára ní màmúlà.
Kẹ́ra mọ́ jẹ́lé.
Ẹ ò lóyún.
Ẹ kọ́ sẹ́lẹ̀ rí. Ó lè rí ọmọ fọmọ ẹran sí ebi ṣe ń gbé níta ní tó ń béèrè ìjọ ọjà. Ọ̀yá ti jíde yìí. Ṣé pé bàbá sọ̀rọ̀ ṣé pé wọ́n jókòó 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 èmi ohun òní rí ọ lèmi ẹdúró lẹ́tẹ̀mí tó ń mọ́gi.
Ẹ ìsọlẹ́nu ẹni kéèyàn máa pọ̀ jù lè jẹ́ kí mi fáńfáń kẹ́ ẹ̀ dọ́gbọ́n ṣe pé màá ju ẹ lójú. Mo ti débi tipẹ́.
Tó bá ti yá kì í tó pẹ́ mọ́. Torí bó ṣe ń wò sójú ọjọ́ rí, bóòrùn bá yọ ní ìsìn, yọ làgbẹ̀ kú òlòkù. Ọ̀yà já lọ.
Sórí èmi fámifámi, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ pè é ṣàkíyèsí. Bówo ni ọ̀rọ̀ ìwà àti Àlàkẹ́ bó lẹ bọ̀rọ̀ fẹ́ ń já?
Wo ọ̀pọ̀lọ́ ní bàbá débi ìró ní ẹjẹ́ àfò. Èmi mọ̀ tí mọ́kàn kó ń bi ọ̀rọ̀ Àlàkẹ́. Ìwọ̀nba ń ta pẹ́pẹ́ gbìjẹ́ yìí mọ̀. Ńgbà mo ti ń pòrí ilé wọn, mò ń pòrí ilé wọn, gbà gbé àwọn ọmọ ro yóò ń lòun ètò lọ́kọ, yóò ń lòun ètò ẹni ọkùnrin o. Yóò sì yóò láwàá ṣe gbogbo èèyàn ń dà. Ń bá fílẹ̀ tèmi mi mọ́kàn kúrò mẹ́gbẹ̀ẹ́ tó Ọlọ́run ó ṣe dáadáa mi. Àkókò ètò nu. Wọ́n bá tásìkò àti fùrọ́lá.
O lè mọ́kàn kúrò níbẹ̀. Irú ọmọ wípé àwọn àgbà bọ̀ wọ́n ní kì í jẹ́ kí gbádùn lóbìnrin kẹ́ ẹ gbà fún púpọ̀ jù. Ṣé o mọ̀ pé bí ìwọ fún ẹfọn yẹn ṣe dẹnu òfẹ́ kọ́ kẹ́ ẹ̀ lé òfẹ́ fẹ́ là bó bá sọ pé òun fáfán kẹ́ ẹ̀ ti gbọ́, ṣé o mọ̀ pé inú ewu lèmi wà? Inú ewu lèmi wà. Irú obìnrin bẹ́ẹ̀ bí èèyàn bá fẹ́ títí tí retí kèlè gbádùn ẹ̀. Àmọ́ bó bá ń dààmú obìnrin kẹ́ gbé ẹ sọ̀tún, kẹ́ tún gbé ẹ sósì, kẹ́ tún gbé ẹ sọ̀tún, kẹ́ tún gbé ẹ sósì, bí wọ́n bá padà wá jẹ́ ẹ lé o, ìwọ fún ẹfọn kẹ́ ẹ gbádùn púpọ̀ jù. Gẹ́gẹ́ bí o fún ṣe mọ̀ pé àwa Àwórì ọgbọ́n lè dùn fún wa kẹ́ ẹ̀ ju gbogbo èyí tẹ́ wà láyé lọ. Ẹ ó pọ̀ ju èyí tẹ́ wà láyé lọ. Àwọn bẹ́ẹ̀ lè dùn àbá jẹ́ kí mi fáńfáń mi kí n fẹ́ nu yìí sọ̀rọ̀ fún ẹ. Tó fáńfáń ẹ bá gbà lọ̀rẹ́ bá rójú.
Ibi ká gbé gbọ́ ọ̀rọ̀ yìí dé, àá gbìyànjú kẹ́ wọ ọ̀rẹ́ ẹ̀ kan ṣo láti fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé kí ni nǹkan tálàkẹ́ fẹ́ràn sí o, àwọn nǹkan tó wá lè fẹ́ sí yẹn làwọn afáfá la máa fọ gbọ́ngbọ́n kẹ́ ẹ̀ má ṣe fún. Tó bá yẹ pàṣọ ní fẹ́ràn sí, kẹ́ ẹ̀ lọ sọ́jà kẹ́ ẹ̀ ra aṣọ fún. Òdà láti gbà tí wọ́n fúnra ti bá sọ̀rọ̀ ọ̀fẹ́ ọjọ́ ìnáwó kẹ́ ẹ̀ wà lọ lílà.
Èmi ò wá lọ ìbómi tó bá jẹ́ èèyàn lọ́hàn ilé èèyàn pò wọ́n lọ kókun lé wọn.
Ó mọ kọ̀kọ̀, ó mọ kọ̀kọ̀, ó lè gbọ́. Ìwọ fún ẹ̀fọ́ ò lè bá sọ̀rọ̀ kí má ṣe báyìí kí wá gbà fún ẹ. Wà ẹ wà lọlé, ẹ máa la ra nǹkan fún ẹ. Ìyá mi ò gbẹgbẹ sí o, ẹ yé torí ọmọ yìí mo ṣe ń ṣe léyìí o. Ìyá ẹ kẹ́ ẹ wá jókòó sọ ọ̀rọ̀ sọ kẹ́ ẹ wò ó pé ọmọkùnrin lè mi ṣe gbogbo yìí lọmọ mi bá fẹ́ kẹ́ ẹ gbádùn ẹ púpọ̀ jù. Ìyẹn lèmi fẹ́ ká gbélé gbèsè o.
Ní tí a máa sọnù sẹ́yìn pé ó níjọ́ tí ọgbọ́n máa yanu àti èrè náà sùn àbẹ́rù wo bí wọ́n náà sì ronú, ó sì ronú, ó sì jọra wọn. Ọ̀la àjẹ́ pé wọ́n wàá mu sàbí oògùn bó sì sọ ẹ̀, àjẹ́ pé wọ́n wàá mọ̀ sí ò ní àárò lọ́la. Bọ́ ọ̀bá láàárọ̀ lọ́la ọ̀ pé àgbọ̀dọ̀ fi òní jáfura, àjẹ́ pé bọ́ bá di lọ́la kájọ fẹsẹ̀ kan débẹ̀. Bàbá ọ̀rẹ́ rẹ̀ tó bá wà mọ̀ tó súnmọ́ náà, ẹnu káfíń yìí ń salárì náà ni.
Àrẹ̀mú ọkọ Àlàkẹ́. Àrẹ̀mú ọkọ Àlàkẹ́. Ṣé ilé ìjọba ìyàwó mi bá máa kẹ́ ẹ̀dá yẹn pé ilé àwádùn
ọkọ ní nàta, ilé àwádùn ọkọ yọ kárí tó yọ kárí o, èmi náà tẹ̀lé ọ̀rọ̀ ní àná rẹ. Ìyá wa o, ẹ kú ọjọ́ náà o, ẹ káàsán. Àlàkẹ́ ni a wá wò nílé.
Níbo lẹ ti wá wá?
Láti ilé ọ̀tá bàtàrà fìlà.
Ẹ jẹ̀bi tẹ́ ń ta bàtà tẹ́ fi ń ra fìlà. Kò sálàkẹ́ ńlé.
Ẹ dákun, sí ọjáde ni?
Kò jáde, mo gbèrú.
Bóyá kẹ́ bá wa gbé pókítì ká dúró dè.
Ẹ dúró, ẹ jókòó dáadáa.
Èyí mi ṣe rí dídúró tàwa fẹ́ dúró, kì í gbàgbọ́ fẹ́ dúró lásán o. Kẹ́ẹ̀kẹ́kọ̀ọ́ wá káwa máa jẹ̀kọ́ lọ tó máa fi dé, àwọn máa fún yín lówó ẹ̀kọ́ yẹn.
Tẹ́mi tí ẹ wo ni pé ẹ mọ̀ pé ó ń sì wò ní rẹ̀ kọ́ a kì í ṣe pé a fẹ́ yẹ̀ sí wò wo á rẹ̀ kọ́ rẹ̀ tán ni àbí.
Ànínú yín bu, ẹ mọ̀ pé dúdú lẹ gbé wọ̀nyí, pupa lẹ́rù jáde, ẹ jẹ́ ń bá yín.
Ọgbọ́n ìyá yẹn ká dúró.
Kẹrẹ mi jẹ ni ara ń fún mi o. Èmi wò wórí ọmọ tuntun gbà kó, àmọ́ tí ó tẹ̀yìn ẹ̀ lórí mi ò lè sọ o. Ìyá tó bínú wọlé tí ń láàgùn yìí lákọ̀lákọ̀ yìí, èyí nǹkan mi ò ní tẹ̀yìn ẹ̀ wá báyìí. Ó lè wò ó.
Àwọn ọmọ àlè dédé. Ẹ bá dúró, omi gbọ́dọ̀ tí mo gbé kaná ní ìdàlẹ́ lórí. Chíọ̀.
Alábí. Alábí, ẹ̀kọ́ tí mo ràn dà.
Ìrẹ̀rẹ̀ kọ̀ọ̀rọ̀ lọ́dọ̀ ìyá Àdùnní.
Tí Àdùnní ò bá lẹ́kọ̀ọ́, ò lè lọ́dọ̀ ìyá Àlàkẹ́.
Ìyá Àlàkẹ́ yẹn jìnnà pọ̀.
Ọ̀dọ̀ ìyá Àlàkẹ́ jìnnà. Alábí. Ṣé ti ọ̀nà ọ̀dọ̀ ìyá Àlàkẹ́? Táyà kọ́ mi. Mi kò ṣe rí ọ̀dọ̀ ìyá Àlàkẹ́ jìnnà. Ó bí ọ̀dà kọ́ mọ́rẹ̀ kan wálé fún mi.
Ẹ̀yin Àlàkẹ́, dákun, ṣé ìyá mi rè òjíṣẹ́ fún ọ̀pá àwọ̀ wálé?
Gbọ́ Àrẹ̀mú, ṣé lóòótọ́ ló wà mí wálé? Oríṣiríṣi ayé mọ̀ tí ń gba kápá rẹ̀ mọ̀ tí ń fẹ́ máa kọ́lé gun nù. Tí kì bá ń ṣe bẹ́ẹ̀, kí ló ń wá kí ló sàn lọ́wọ́ rẹ̀ tó ń wá ká? Ṣé mo ti jẹ́ ní ìhòòhò ni ló ṣe wá mí kiri?
Kí ló dé, kí la gbé, kí ló jù? Ebi ọ̀rọ̀ ọ̀fẹ́ tèmi àti ẹ̀ ń jẹ lẹ́nu wújẹ́wújẹ́ látijọ́ yìí, ebi náà lèmi àtọ̀rẹ́ mi wá ńlá wálé fún. Kódà ń jẹ́ òun àti ẹ̀fẹ́ jókòó sí ààrẹ pé kájẹ̀kọ nígbà wá rí pé ah, ìyá tí ń làágùn bí ètò ọba kẹ̀kẹ́ jẹ́ yìí, kó bí ọmọ náà kàn dín náà yọ ní ìjà dúró mọ́ ń jọ.
Ó bá ti dúró kó kúkú jẹ̀kọ, ó bá ti dúró kó jẹ̀kọ ẹ, tí kì bá ṣe pé ìranù ìwọ àti ọ̀rẹ́ òṣì tẹjọ́ kúra ẹ kiri, ẹ wá ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ wáyàwó òṣì káàkiri. Ṣé mo ti sọ fẹ́ pé mo ti jẹ́yàwó rẹ ni?
Àlàkẹ́, ó dàbí ẹ̀kọ́ ọ̀rọ̀ mi yọ sórí bí Fúlàní bá ń sáré tí màálù ń pọ̀ sẹ̀sẹ̀, eré gánà méjèèjì ń sá, kó sì máa wo àìmọye obìnrin tí ń dàbí láàmú lu yìí tí wọ́n mọ̀ pé ah, ọmọkùnrin lọ́tọ́ ló sì gbọ̀nlẹ̀ yìí, èmi yé dà mí, èmi wọ́n mọ̀ díjú rìn ni. Ah, yeyeyeye, tó bá rí mi tí mo bá wẹ̀ tán tí mo kún òsùn, tó bá gbọ́ kò rè sí kò sẹ́sẹ̀ ọ̀dà pàṣẹ, èmi mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀ ọmọdé ọdẹjọ́ èmi ni lèmi fi wá wòye pé ah, irú rẹ̀ yìí báyìí bó ṣe wà yìí o, irú ọmọ gbọ́ báwọn alápàlà sí máa kọrin ní wọ́n mọ̀ pé ọkùnrin bá jẹ́ gbajúmọ̀, ó yẹ kó fẹ́ gbajúmọ̀ lóbìnrin o, alálàkẹ́ dára o, Àlàkẹ́ dára ó sì tún ṣòwò àbíyáwó.
Sẹ́nu jẹ́ gbogbo àwọn tó ní wọ́n wọ̀ káàkiri yẹn kó mọ́ wọ́n ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ iye ọ̀kan mi ṣébi ṣé wọ̀ yìí nífẹ̀ẹ́ rárá, nǹkan ọjọ́ kódà ìgbọ́n ọmọ rárá bó ṣe wà yìí. Wo tí bá ti ṣe tán àti nọkọ, wọ́n pẹ̀ pé Àrẹ̀mú o, mo ti ṣe tán, mo fẹ́ nọkọ. Ṣé bó ṣe wò mí mi ṣe tán àti nọkọ, ìyá mi gan kò gbọdọ̀ bá ń gbọ́ sétí tó ti gbọ́.
Àlàkẹ́, Àlàkẹ́, ọ̀dà jẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀kọ́ mi ti ń wù mí lára òun o. Àdé ó ní ìyìn tí ìṣetán tí wọ́n nà kọ bí má ṣetán tí wọ́n nà kọ fúnra mi ní sọ fún ọ. Tó bá ti pẹ́ ńkọ́ táwọn èèyàn bá ti gbàjọba. Àlàkẹ́, ọ̀rẹ́ rẹ̀ rí ọ̀dá. Ó sì jọ.
Àlàkẹ́ o, tèmi yé mi tí mo fi lò ní fapẹ̀rẹ̀ gbé lọ lónìí sórí pé ẹ̀kọ́ tó kú òpọ̀ ó yá kò sí nǹkan ká tó rọra máa tó dáadáa. Ń sì kà ń kà lónìí, Ń kà lónìí, ẹbí wọ́n ló ń tẹ̀kọ́.
Ìyá mi. Ìyá mi, ẹ tún dénú ṣé kí fowó yín jíṣẹ́ ni.
Ọmọ ayọ̀ ni ọ́, sọ́jà tó bó ṣe yẹ ń kódà ń kà kọ̀ pọ̀ mọ́.
Ó dẹ̀ ẹ̀ka.
Eléyìí ò lè rí nǹkan kan bẹ̀. Ó tiẹ̀ ti ń kà bó ṣe ń fi léyìn lọ́wọ́ báyìí.
Èmi gan ka ìyá mi torí gbà ó lẹ́rìí pé òun tẹ
Ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ò jẹ́ èmi tí mo mọ nǹkan tó máa ṣe.
Ó ti tán, ìyá mi.
Ẹ ó ti tán, dẹ̀ wá kà.
Gbogbo ẹ̀gan lèmi gan ti kà.
Mo mọ iye tó jẹ́.
Èmi náà mọ etí mi pa.
Mo mọ iye tó jẹ́, ó yá.
Ó lè gbé mi, ìyá mi.
O mọ̀ oṣù kà.
Ìyá mi, jẹ́ ń gbé báyìí.
Wà á tà o.
Ó dà, ìyá mi.
Ó dà. Ọkọ mi Àlàkẹ́, wà á tà o. Àtẹ̀hún náà ni kò mú wálé fún mi o.
Ẹ rà yà wọ.
Ọkọ mi, bò ní. Bàbá rẹ̀ ń kọ́?
Àlàáfíà wọn wà, àwọn náà rán mi sí yín.
Ṣé o sì o?
Wọ́n pé kí n wí fún yín pé kẹ́ bá wọn tọ́jú ẹ̀kọ́ 2,000.
Ẹ̀kọ́ 2,000? Ṣé wọ́n ti fẹ́ ba lára gbó?
Bẹ́ẹ̀ni, ààbọ̀ lóru ọ̀la.
Àánú ọ̀ ti sọ fún mi látijọ́ yìí. Yìí sì ti máa pọ́n kan wọ́n lẹ̀, wọ́n wá fẹ́ mú mi ṣiṣẹ́ agbára báyìí. Ah, ń ṣe o, ẹ̀kọ́ 2,000 ń kéré. Torí tá a bá ti fẹ́ bu alára gbó báyìí, o mọ̀ pé ìletò sí ìletò ni bàbá rẹ ti máa ń pa àwọn èèyàn wálé. Inú mi ti dùn, ẹ̀kọ́ 5,000 ní í ṣe fún wọn.
Ẹ wá lè ṣe 5,000, àmọ́ 2,000 náà mi kí n sọ.
Ìwọ fi yún un lẹ̀, má dá sọ́rọ̀ èmi àti wọn. Ó dàbọ̀, ó ṣe.
Ṣe ìyá wọ́n tún rán mi sọ́dọ̀ ẹlẹ́mu fẹ́ dígbà mi.
Ọ̀dà èsè lọ. Ẹ èmi nìkan tán. Alára àgó, alára àgó, ẹgbẹ́ wa.
Ẹ lẹ́ ń lé o, ẹ lẹ́ ń lé o.
Alẹ́ lẹ́yìn o.
Èmi ni o, Àlàkẹ́.
Àlàkẹ́, bó o ní?
Dáadáa ni.
Ṣé wàá sí?
Kò sí nǹkan. Ẹ wò ni mo wá gbà.
Owó rẹ̀, owó rẹ̀. Ṣé mo jẹ́ lówó? Mi ì jẹ́ lówó. Kí n ra kankan lọ́wọ́ rẹ̀.
Ẹ jẹ mí lówó. Owó ẹ̀kọ́ tọkọ yín àtọ́ ni wá gbà lọ́wọ́ yín kan.
Ẹ̀kọ́ jò ní. Baálé mi ò tí ì fún ẹ lówó. Wọ́n bínú torí Ọlọ́run, wọ́n bínú. Bó bá di jọ́rọ̀, wàá ń bẹ gbowó rẹ̀ lẹ̀.
Oríṣiríṣi. Ẹ tẹ̀ dúró rán, kí lẹ má fìyàn pé gan-an. Nígbà ẹ̀rẹ̀ kọ àwìn tọkọ yóò tì mí sí yín, tẹ́yìn ó máa tì mí sọ́kọ yín. Ẹ ṣé èyí ò ní máa ṣe ni? Ẹ wò ó, sẹ́yìn tó ta bá rí bí báyìí òun ni bí mo ń wọlé o. Níyìn tí mo dúró iná yín ti gbowó tèmi tí ń ti gbà lọ.
Àlàkẹ́, mọ̀ bínú, ìrẹ̀ kọ́ lọ́wọ́ rẹ̀. Baálé mi ló rẹ̀ kọ́ lọ́wọ́ rẹ̀. Mo sì ní bá dọjọ́ rẹ̀ kó wá gbowó ẹ̀kọ́ rẹ̀. Bó bá ní lá ó gbowó. Ẹ bó bá fẹ́ gbowó jókòó dé. Bó bá dé yóò fún ọ lówó. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan ìlówó tí ń fẹ́ fún ìsìn ìgbà tí ìrẹ̀ kọ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ wá ra ìjà rẹ mú sẹ́yìn mi. Mo pé ẹ ṣe bí pé mo mú lérè wá fún yín ni. Ẹbí mi mọ́wọ́ jẹ.
Ọ̀pá náà mi nù.
Àbẹ́ ìṣe sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ káwọn aládùúgbò ẹ jẹ́ jẹ́ kọ́ ni. Ẹ bẹ́ẹ̀ bá mọ́wọ́ mi fún mi. Ẹ ṣe ń pọ̀ ju òkúta jọ ń sọ yìí.
Àlàkẹ́ gbá mi lójú.
Èmi gbá yín lójú. Ìyìn tí ìgbà mo gbá yín lójú.
Àlàkẹ́, ṣe sùúrù, Àlàkẹ́.
Tẹ́bà tí mo ń tẹ́ fẹ́ sọ, ẹ wo, ó dáa kẹ́ tètè kọ́ bàpò yẹn kẹ́ mú fún mi. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ mọ ohun tẹ́ fẹ́ sọ bẹ́ẹ̀ sì jọ dúró òun.
Ẹ dákun, kí ló fariwo tẹ́yin méjèèjì tẹ́ wá jọ ń hó báyìí?
Baálé mi ló má rẹ̀ kọ́ lọ́wọ́ Àlàkẹ́. Ó sì gbẹ́kọ̀ abami lé pé baálé mi ní bóun gbélé lé. Ó délé ní sọ́ni baálé mi ò tí fún un lówó. Mo ní kódà mo sì bẹ̀ mọ́ bínú. Bó bá dojú ọ̀rọ̀ wá ìbẹ̀ gbowó ẹ̀ lẹ̀ ló ní láò òun ò ní gbà fún bá gbowó òun nísìn. Mo sì ní kò sí wàhálà, jókòó dé, bó bá dé yóò fún ọ lówó ẹ, òun mà ló gbá mi létí fún un.
Àlàkẹ́, kò tí a tó ká máa gbára ẹni létí báwọn. Ó ní bọ́kọ̀ òun bá dé lọ́jọ́ rọ̀ kó o padà wá kó o wá gbowó rẹ̀.
Ẹ àmọ́ Àlàkẹ́, kò ní bínú ni. Mo fi Elédùà mo fi bẹ̀ ọ́, dákun. Ọmọ oníyè ò mẹbi. Dákun, ṣe sùúrù o. Torí pé ẹ̀kọ́ gbóná báyìí ń fẹ́ sùúrù. Ọ̀rọ̀ tó wà lẹ̀ sùúrù lọ́nà sí. Dákun, mo fi Elédùà bẹ̀ ọ́. Mọ́ ọ lọlé.
Tí.
Tí kì bá sọ láyín ni mo mọ ohun tí ń ṣe fún ọ. Kódà ilé mo lè yá sọ mọ́ ọlá bó ṣe dúró òun, àmọ́ owó tèmi bí ò bá ti fún mi ọwọ́ ní tiwa gbà.
Ó dà kò sí.
Ẹ ó tọ̀ mo jẹ́.
Ó ṣeun Àlàkẹ́, Elédùà ọ̀pọ̀n lé òní dààmú. Ẹ wò, ẹ mọ̀ bínú. Ẹ wò, òun náà lábẹ́ torí ẹ̀yin lẹ jẹ gbèsè, wọn láti fẹ́ fún lówó, òun náà lábẹ́. Dákun, ẹ mọ̀ Ẹ mọ̀ bínú, Elédùà la fi bẹ̀ yín.
Torí ẹ̀ ló ṣe máa gbà ń létí.
Dákun, mọ́
Sí wàhálà, ó dà bẹ́ẹ̀.
Ẹ bọ́ bí balẹ̀ yín bá dé, ẹni káwọn náà sanwó rẹ̀ ṣe gbọ́. Ẹ lẹ́ mọ̀ bínú o.
Ẹlẹ́kọ̀ọ́ mi kájẹ́ wá.
Adúkẹ́.
Ìyá rẹ̀ ń kọ́?
Ìyá mi. Ẹ bàbá, ẹ̀kọ́ mélòó ni kí n wá?
Awù ń bọ́ ọmọ iye tí màmá ń rà lọ́wọ́ rẹ̀.
Mo ti bẹ fẹ́ rà jù báwọn lọ. Ẹ ṣeun bàbá.
Ọ̀gá rẹ̀.
Ẹ ṣeun bàbá.
Mò ń bọ̀, jẹ́ ń bọ̀ wówó.
Bàbá, ẹ mọ̀ fún mi lówó.
Kí ló dé?
Ìyá mi ti nígbàkigbà tí bá ti ń tajà fún mi kí mọ̀ mọ̀ gbowó lọ́wọ́ rẹ̀.
Ìyá rẹ̀ wí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bọ́ ọba délé ọba mi kì òní mo ní ó ṣe wọn o, ajé ọmọ àyàlẹ́ ẹ̀dẹ̀ yín o, ẹ̀ rí tajé ṣe o, ẹ̀ta ní tàkọ́ mẹ́ranko tó tà, ajé ọba yín ló gbà o, ọ̀kárì.
Ẹ ṣeun bàbá, ẹ̀yin ló pẹ́ fún wa, ọjọ́ yóò dalẹ̀.
Àṣẹ, ajé ọ̀bùgbàjẹ́ o.
Ẹ lẹ́lẹ́ o, ẹ lẹ́lẹ́ o, ẹ lẹ́lẹ́ o.
Ta ló hó bí ẹyẹ ẹ̀gà báyìí?
Ẹyẹ ẹ̀gbà kan ọ̀rọ̀ pọ̀ ni.
Tí o sì.
Ẹ dákun, ẹ má bínú, ọmọ yín ni kẹ́ bá ń pè bóde, ọmọ yín mo fẹ́ rí.
Èwo nu ọmọ mi?
Ọmọ wèrè wọn la tún bí tọ́jú Àlàkẹ́ yín lọ, ọmọ tó yẹ pé ìtẹ̀kọ̀ òfò, ẹ̀kọ́ ọ̀yà, ẹ̀kọ́ òsì, ẹ̀kọ́ tó yẹ pé tábà mú dání gbà mí ìmọ̀ ọ̀rùn ni agídí la fi ń ti ẹ̀kọ́ yín lọ. Ó wá wá ilé, ó bẹ̀rẹ̀ sí ní bú ìyàwó tèmi, ìyàwó tí èmi fẹ́ ní iṣu lọ́kà.
Ìwọ ló tẹ̀kọ̀ òfò, ìwọ ló tẹ̀kọ̀ ọ̀yà. Kí ló dé tó ń ṣépè fọmọ tèmi?
Ṣé bí èmi mo pàdé ọmọ yín, mo bá sọ fún pé o, èmi o, mo fẹ́ ẹ̀kọ́ o, bá mi kó fún ìyàwó mi, yóò fún ọ lówó o. Káwá gbà pé ìyàwó mi ò fọmọ yín lówó, ó wá padà lọ, ó wá lọ ń bú ìyàwó mi, ó yẹ̀yẹ́ ìyàwó tẹ́mi fẹ́ níṣu lọ́kà tí mo kó iṣu lọ ilé wọn, kò wá dùn mí tó aṣọ ìyàwó mi tó yà.
Sórí gbogbo èpè tó ń ṣe pátápátá, ó padà sí ẹ lọ́dọ̀. Bẹ́ẹ̀ ni, ó rẹ̀ kọ́, ó sanwó, ó wá lọ́mọ mi lọ sílé ẹ, ó lọ yaṣọ ìyàwó ẹ. Ta ni ẹ ta nìyàwó ẹ? Ṣé yangan táwa rà ṣé ń gbà láwìn ni?
Ṣé èsì pé wọ́n wà lára ìyá wa tí ń sọ̀rọ̀ ìṣá? Kí lẹ̀ ń bá mi sọ? Ọmọ òfò tẹ́ ẹbí tẹ́ ẹ pè lọ́mọ.
Àsórí ẹ ò pé wọ́n ti wí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní wọ́n ti wọ̀ ẹ́ sàn bí kan rí, ibi kọ́ ló ti máa já.
Èmi ò ní fún yín lésì torí mi lásọ̀rẹ́ lórí ikọ̀, àmọ́ ẹ kìlọ̀ fọ́mọ yín, ẹ kìlọ̀ fún ọmọ táyé rẹ̀ òhó yáyá tí òhó bùọ̀bùọ̀, kó má kiri gbàwájú lé wa kọjá. Wọ́n pe àwọn obìnrin àdúgbò jọ, wọ́n dáwọ́ lù pa ni, òkú rẹ̀ wọ́n gbé wá bá yín lé.
Ẹnu ẹ yìí òun ló máa pa ẹ́.
Ẹ yóò pa mí, ẹ yóò pa mí. Èmi tẹ́lẹ̀ mo ti rò wípé Àlàkẹ́ ó gbádùn, èmi ti wá rí pé ó ti yé mi, ẹni tó fi nǹkan ìwà òfò, ẹni tó fi jọ, ó ti èmi ò ní sọ̀rọ̀, wọn ò ní rí yín fi. Mo rí yín náà yá mi, ẹni pé mo tún pọ́n yín lé, èmi má pè ní àbùkù ní, ṣùgbọ́n pọ́n yín lé, mo rí yín náà, ẹ̀yin ẹ mo rí yín náà.
Baálé mi, níbo lẹ lọ?
Obìnrin wótò wòtò rẹ o, obìnrin wótò wòtò rẹ o, orí àgbà àti àdá lọ́mì ń bè lọ́mì pé bò mò ń lọ.
Ẹ baálé mi, ṣé ìbéèrè tí mo wá bí yín, ṣé ó ti wá pọ̀ jára lọ? Èyí tí mo bí yín kò tí ì pọ̀ jára lọ. Ẹ àti pé baálé mi, bó o ní owó aṣọ tí mo bá yín sọ? Torí ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o. Gbogbo àwọn ẹgbẹ́ mi tó kù, gbogbo wọn ni wọ́n ti ra aṣọ, èmi nìkan náà ló ṣẹ́kù. Ṣé ẹ fẹ́ kójú tì mí ni?
Obìnrin àtowó tí n bá dé ń fún ọ.
Ẹ wà, tẹ́ bá dé ẹ fún mi. Ẹ wò, tẹ́ bá ti dé ẹ wá fún mi ni o. Ẹ mọ̀ pẹ́ o, ẹ wá fún mi lówó, ẹ mọ̀ pẹ́ o.
Ẹlẹ́kọ̀ọ́rin náà dé o, ẹ̀rẹ̀kọ́ o.
Àlàkẹ́ lẹ́kọ̀ọ́. Bóòlù Kóra jẹ ìyá mi rẹ kọ́ sọ́ọ̀tà.
Dáadáa.
Dákun, mo fẹ́ yàn kọ́ ni ẹyọ mẹ́ta péré náà. Ojú ẹ̀kọ́ rẹ̀ yìí ó mọ̀ dáa pọ̀.
Ó dáa tí mo gbọ́wọ́ sí.
Èmi gan-an rí i.
Bó wà lówó?
Ẹ ń fún ọ lówó, bó o bá ti ń darí bọ̀ láti kiri, ìwọ ìyá ń fún ọ lọ́wọ́ sọ. O ṣeun, ó ta o, ọmọ dáadáa.
Ẹ̀rẹ̀kọ́ o. Ẹlẹ́kọ̀ọ́.
Kọyín náà dé o.
Ká tètè sí ń tà sí.
Ẹ rẹ̀ kọ́ o.
Ó ti yí ọ.
Ẹlẹ́kọ̀ọ́ yín náà dé o.
Bóò ni ọrọ̀ ajé ajé fún gbàjẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Àrè tí wàá ṣe léyìí ajá wà o.
Ọjà.
Ẹ̀gbọ́n mi, ẹ ti jẹ́ rẹ̀ kọ́.
Kára kí ni? Ká tún rẹ̀ kọ́. Ká tún rẹ̀ kọ́ àbí? Pẹ̀lú gbogbo òkèlè tó jẹ. Gbẹ́nu sọ. Pẹ̀lú gbogbo òkèlè tó jẹ. Ọ̀rẹ́ tó bá gbéra tí n bá nù ọ́ pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá. Wọn bó ṣe rí kíní kan gé ẹ̀mí.
Alákẹ́, Alákẹ́, mo bẹ sọ̀rọ̀ nílé oṣù bínú jáde.
Ìyá mi, ìyá mi, kí ni tí mo fẹ́ ṣe gan-an tí ń fi tẹ́ yín lọ́rùn? Nígbà tí bá tajà tí mi ìmọ̀wó pé wálé, ẹ mọ̀ sọ ní pé kí n lọ gbowó yín wá fún yín. Ẹ mo wá sọ fún yín pé èèyàn rajà rìn lọ́wọ́ mi kò fún mi lówó, èmi àti rẹ̀ jà. Ẹ wá wí fún mi pé ohun tí mo ṣe ò dáa. Ẹ kí ni mo fẹ́ ṣe?
Ṣé lóòótọ́ ò faṣọ ìyàwó ẹ̀ yá?
Bóò ní tí a faṣọ rẹ̀ ya lọ́wọ́ pọ̀ tó ní lọ báyàwó òun lè kí n lọ gbowó ẹ̀kọ́ lọ́wọ́ rẹ̀. Nígbà mo sì lélẹ̀ ìyàwó rẹ̀ nùhùn ò ní fún mi lówó. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi ni. Nígbà tó wá gán mi lọ sílé ìyá mi gangan, òun ló jẹ́ kí n kojú rẹ̀.
Kò jù báwọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ní ọ̀rọ̀ pọ̀ wá bá mi yàn yín, ó ń ṣẹ́ ìpè gidi, kò sí èpè tí ò ṣẹ́ tán, ṣùgbọ́n mo sọ fún pé òun ló máa forí ara ẹ̀ rú o.
Bẹ́ẹ̀ni.
Àsìkò yìí gọ́gọ́gọ́ lọ̀rọ̀ pọ̀ máa tó mọ̀ mí. Ó mọ ọmọrú èèyàn tí mo jẹ́ gọ́gọ́gọ́, nítorí pé mi ì lè gbà àwọn yangan lọ́dọ̀ èèyàn. Owó la fi ra yangan ta fi ń ṣẹ̀kọ́, dàbí tí ò bá jẹ̀kọ́ náà ló kù. Tó bá yẹ pé ó jẹ ẹ̀kọ́ tó rà lọ́wọ́ ẹ̀ tí ò sanwó, gbogbo èpè tó ṣẹ́ orí ara ẹ̀ ló máa fi rù. Bẹ́ẹ̀ ni wo Àlàkẹ́, látòní lọ má tẹ̀kọ́ àwìn mọ́.
Mo ti gbọ́ ìyá mi.
Má tẹ̀kọ́ àwìn mọ́ o.
Mo ti gbọ́.
Ojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ lẹ́ni, Ọlọ́run ò ní jẹ́ kójú wá rí bí o.
Àmín.
Má délé wọn.
Àìsépè náà èpè ó jà ṣe ti gbọ́.
Má délé wọn. Wọlé wọlé wọlé, jẹ́ àtọ̀ ẹ̀kọ́ tá à ń tò.
Ẹ ǹlẹ́ ńlẹ́ o, ìyá Àdùkẹ́. Ó tiẹ̀ ti dáa. Ẹ ǹlẹ́ o, ṣé dáadáa ni? Ẹ mọ̀ kújọ́ mẹ́ta. Ọmọ tà bó lọ́wọ́ á jẹ́. Ẹ gbà mí. O tún bí mi pé bíi ti bó o. Ẹ gbà mí. Ọmọ ọ̀nà tó o tún béèrè. Kí ni ìbáàdé? Dúró lọ sọ orí mi ní ẹnu ọ̀nà ilé rẹ yìí. Orí mi ń bẹ̀ lánàá àbò orí mi ń jẹta. Ẹ kí ló wá dé ẹni o ṣe ń dùn òbí fún ni? Àbí aró òní wọ̀fà bí onígbọ̀wọ́ abánikówó lára ni láti bí òṣùpá méjì tó ti ní kí n tóbi fún. Ṣé o mọ̀ pé wọn mọ̀ rí, wọn ò sì rí ríbi kankan, ìwọ ló sì sóńdùú o. Gbèsè téèyàn bá sì mọ̀ pọ̀ ńlágbára àti san ní mọ́ bá yàn án jẹ. Fún díẹ̀ yìí nǹkan èmi ò rí kò san owó mi fún mi o, owó mi ni mo wá gbà lọ́wọ́ rẹ̀.
Ẹ tẹ̀ ti gbìyànjú, ó tó tó kẹ́ ẹ fara ya jù báwọn lọ. Ìyàwó àkísí ìsọ ní gbèsè lọ́rẹ́ mi o. Ṣe gbọ́, ọjà tí ń ṣe ségesège yìí náà tí ìjẹ́ kó rúhùn sọ fún yín. Ìyàwó yóò sanwó yín fún yín. Mo fi dá yín lójú, yóò sanwó yín fún yín. Ẹ dákun, ẹ má bínú.
Ọjà rí ségesège láti bí òṣùpá méjì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ? Ọjà ó rí ségesège láti bí òṣùpá méjì. Ṣé kò tajà mi ni? Bí ọba àtà kọ́ bá ń gbé ipa ọ̀rajà ipa ọ̀tá. Kọ́ bá ń gbé ọjà mi tí ọba ti tà.
Ìyàwó, ẹ má jẹ́ kó dáa padà, yóò sanwó yín fún yín.
Láti òní báyìí títí di ọ̀run, tó bá kọ̀ tí wọn ò rí, tí wọn ò sì rí owó mi, tí ò sì gbọ́jà mi wá fún mi, gbogbo èèyàn ni wọ́n mèmí rẹ̀ ládùúgbò yìí, torí wọn lọ sóńdùú fún èmi ọmọ rí ìwà gbowó mi lọ́wọ́ rẹ̀.
Ẹ má bínú ìyá wa, ṣé ẹ rí kó tó tó gbà tẹ́ ẹ sọ tó bá máa fi di ìrọ̀lẹ́ ọ̀la, bó jẹ́ kí n mú gbogbo inú ilé kí n gbọ́n síta ni, á wà fún yín lówó yín ní ìrọ̀lẹ́ ọ̀la, mo fi dá yín lójú. Ṣé ẹ gbọ́, ẹ dákun, ẹ má bínú.
Ìrọ̀lẹ́ ọ̀la.
Bẹ́ẹ̀ ni, á fún yín lówó yín.
Ìrọ̀lẹ́ ọ̀la.
Ẹ gbìyànjú tó, á fún yín lówó yín.
Ẹ ti dà, kò burú. Ọjọ́ téèyàn ò bá dá ní ìkúkú pé ebi ilé ọ̀la lọ́mọ tán yìí. Kò burú, ó dàbọ̀.
Ẹ má bínú, ẹ ṣeun.
Èmi ò tí ì bínú, kí má bàa bínú náà lè kí mò ń ṣe.
Ẹ rọra o, ọ̀rọ̀ ìkúkú gbìyànjú. Á wà wo yín fún yín, ẹ ṣeun.
Ẹ lẹ́ ńlẹ́ o, ẹ lẹ́ ìyá wa. Èmi náà nìyá wa.
Àlàkẹ́, bó o ní?
Dáadáa ni.
Níbo ló wá dà?
Ìyá mi ló rán mi sí.
Ìyá rẹ rán sí mi. Ṣé ò sí o?
A fẹ́ ra yangan kan ni. Yangan ń sì wọ̀n. Wọ́n sì ní wá bá yín pé owó tí àwọn ní lọ́wọ́ kò tó fi rà. Yangan ń kẹ̀dẹ̀ẹ́kẹ̀ tí mo wo ọ̀pọ̀ la fẹ́ rà. Wọ́n wá ní wá bá yín bóyá ìrí ogún ọ̀kẹ́ yá wọn.
Àlàkẹ́, sórí bí bá ní mo lówó lé irọ́ àwọn pa yìí ní kọ́bọ̀ bó tilẹ̀ kó mọ.
Owó tí ń bẹ nínú ilé owó ọkọ mi ni, kì í ṣowó ara mi fún ara mi. Bó sì mọ̀ pé ọkọ mi, gbogbo wọn tí ń ṣàgbàro fọkọ mi, ọkọ mi ò sanwó lọ́la fún gbogbo wọn, ìnáwó kankan.
Ìyá wa, ẹ sì jọ ẹ yá wa. Bẹ́ẹ̀ báyà ìyá mi, ìyá mi ò fún yín. Torí ìyá mi náà wọ́n ní ìgbẹ́kẹ̀lé síbì kan. Bó bá dọjọ́ rọ̀ lọ́la, wọ́n fún yín bẹ́ẹ̀ bá yá wa.
Ṣé ó dá ọ lójú pé ìyá rẹ̀ ó tètè dáwó òun padà?
Bẹ́ẹ̀ni.
Kò sì níyẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ọkọ mi ló náwó, èmi kọ́ ni náwó.
Kò níyẹ̀, ìyá wa. Ẹ ṣeun.
Máa bọ̀, máa bọ̀.
Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun.
Ẹ lẹ́, ẹ pẹ̀lẹ́.
Nígbà tí a dé oko ní àárọ̀ yìí tí a ní ká tún àwọn abẹ́ kíní yẹn ṣe, bàbá àwọn kan lábẹ́ igi tí wọ́n ń ká
Wọ́n ká kòkó.
Lóko mi àbókù ẹlòmí.
Oko yìí ni bàbá o. Gbogbo bá a ṣe dá wọn dúró tó pé kọ́ kó gbogbo ohun tó kálẹ̀, èbú lọ́mú sẹ́ni tó ń bú o.
Ẹ sì dá ojú wọn mọ̀.
A mọ̀ wọn, a mọ̀ wọn, Ṣùgbọ́n a mọ̀ ibi tán gbé lábàáyé.
Ẹ a mọ̀ wọn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀dà ní tẹ́ bá mi ṣe rè, ẹ máa bá mi ṣe alámì wọn kiri. Ibi ẹ bá rí tí wọ́n bá wọ̀ sí, ẹ̀yin ẹ jẹ́ kémi ò gbọ́. Wọn ó kàn dín inú yọ. Ẹ̀yin ṣe gbọ́, ẹ káre, ilẹ̀ yóò gbè yín o, ẹ ní sílẹ̀ tẹ́ o, ẹ ṣeun. Àbírú pàlàpàlà wo wà nù?
Àwa la kọjẹ́ bàbá ìtọrọ ṣe yọ tó kì máa yí sẹ́gbẹ̀ẹ́ sísì. Àwa la kọjẹ́ bàbá, àwa la kọjẹ́ bàbá. Wá ti tí ń gbà mí wá ṣe. Àwa la kọjẹ́ bàbá ìtọrọ ṣe yọ tó kì máa yí sẹ́gbẹ̀ẹ́ sísì.
Arẹmú.
Àwa la kọjẹ́ bàbá.
Sáwọn pé yìí lè sí ọmọ bó ni ẹni àwa lọ ọ̀la kù.
Alákẹ́. Alákẹ́.
Kí ni yọ̀ lẹ́nu?
Àwọn Jésù torí méjì làlàkẹ́ o, sọ̀rọ̀ pa Àlàkẹ́ ewúrẹ́ ń bẹ, Àlàkẹ́ yẹn ń bẹ, èyí tá a sì rí jò ní o, Àlàkẹ́ ewúrẹ́ ni o. Pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó tẹnu rẹ jáde ni, tọrọ rẹ kan tẹnu ọ̀bọ̀n jáde. Àwọn àwòbó sí àjọ mo ṣe lẹ́yìn rẹ tàbá yìí rí.
Mọ́ bínú ọjọ́, mọ́ bínú. Kí ni wọ́n kọ́ lẹ́yìn?
Ọlọ́run Àlàkẹ́ ni. Alákẹ́.
Náà ni.
Ọlọ́run mọ̀ sí o. Tí mo bá kú lọ́dọ̀ rẹ jò ní ọba mi nú jẹ́ bí mo ti á tún á rí ọ yìí tí mo tún á rí ọ tẹ̀ríntẹ̀rín tó fi á tún tẹnu rẹ jáde ọbẹ̀ yẹn rí jọ́ mo tọ́lọ́run ti dọ̀ àbíkọ́ elédùn àtọ́dọ̀ gan èrò pọ̀ ráyè bẹ̀.
Wá rẹ̀ mú, ìyá mi ti ní tọmọdé bá tó nọkọ ìmọ̀ nọkọ ni, wọ́n dẹ̀ ti ní mo ti tó nọkọ báyìí. Torí rẹ̀ mo ti wá bọ̀ pé ìgbà tó bá ti wọ̀n kó wá rí ìyá mi. Ìyá mi ti ní mo ti ṣetán láti fọkọ. Wọ́n sì ní ìwà àtàwọn ẹni ọ̀rọ̀ kan tẹ́jọ́ sọ, mo sì fẹ́ kó wá rí wọn nígbà tó bá ti wọ̀n. Kódà nígbà mo sọ ọ̀rọ̀ ẹ fún wọn báyìí, inú ìyá mi mọ̀ ń dùn ún. Ah, ìyá mi níbi bá lè fi ẹ́ sọkọ, àìná òun dùn nípa ohun rẹ̀ ní ìbàbọ̀.
Ìyá rẹ̀ mọ̀ ríran o, ìyá rẹ̀ mọ̀ dá àyàn mọ́ o. So bó ṣe ń wò mí bí ẹ̀ bá lòun ò ríro mi kò rí nǹkan kan, kò rí nǹkan kan. Abẹ́fẹ́ ni mí, èmi tí mò ń wẹ̀ lódò tí gbogbo omi dán yọwọ́ ọ̀sẹ̀ tí ẹ ń pẹ́ tèmi ni ọgbà, tèmi ni ó mú, tèmi ni ọgbà, tèmi ni ó mú, èmi mọ́ wọn lójú ni mọ́ fira mi lẹ̀ fún wọn ni. Ọmọ pọ́kùnrin rẹ̀ wá sí ńlá. Èmi tó yẹ pé mo jí mo bá lálẹ́ kẹ́ mi mọ̀ mẹ́ ní ọkọ. Èmi náà wà ní dọ́là gara, wọ́n lọ́dọ̀ ya rẹ̀, wọ́n yọjú sí yẹn sórí ọkọ yìí. Bó ṣe ń we bí n bá ti roko tẹ̀ mi máa fi pamọ́ ni, bí n bá ti roko tán bá mo máa fi pamọ́ ni. Ọ̀rẹ́ mi olórí kọ́ta òun lọ́wọ́ á ní àgbẹ̀ roko tán ọ̀fọ̀kọ́ pamọ́, gbẹ́njọ́ àgbẹ̀ náà bá kú ọkọ ní ó padà fi àgbẹ̀ pamọ́, àmọ́ kó tó fi mí pamọ́ òun tó fi pamọ́ lónìí yóò wà tẹ̀lé. Ọ̀ya.
Ọ̀ọ́, ṣé ní kíákíá báyìí wà ní? Ó ti yá jù nígbà tó ń ṣe pomúra rẹ̀ tẹ́lẹ̀. Bó bá di ọ̀la kò wá.
Èmi wò pé kí n sáré ta kánkán kan ni.
Ọ̀ lè débẹ̀ báyìí.
N ò ní wọṣẹ wa nù. Ẹ gbàlejò ní.
Àrẹ̀mú o.
Ẹ gbàlejò ní.
Àrẹ̀mú.
Ìní Àrẹ̀mú ọmọ bàbá kẹ̀kẹ́ lóde Yóò nà kọ̀ náà ẹgbẹ̀rún ọ̀kẹ́ lèmi mú rò ní ẹ gbádùn mi.
Àrẹ̀mú náà ni. Ó dáa.
Ẹ gbà lọ́la.
Àrẹ̀mú o.
Ṣé mo ṣe sílẹ̀ kan?
Àrẹ̀mú o. Ẹ jẹ́ àjọmọ́ ọ̀nà àbíbò ni.
Ọmọkọ rẹ mọ ni.
Ọmọkọ mọ jẹ́ mú wọ.
Àrẹ̀mú o.
Tí n pe Adéǹdélé mọ́ pé ọ̀nà òkìtì.
Oya.
Adéǹdélé.
Ọ̀nà òkìtì.
Adéǹdélé.
Ọ̀nà òkìtì.
Sáà ti délé àbá àti ìdélé.
Àti ìdélé.
Àti ìdélé. Èmi mo ní kẹjá jọ jókòó kájọ fún yẹ̀wò ọ̀rọ̀ kan, torí àwọn àgbàlagbà wọn níyẹ kan alábàáhùn ojú mẹ́ta lọ, ìjàpá, ìyẹn níbo àti rẹ̀rẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà sì rè àrùn mẹ́ta tí èdè ọbẹ̀ inú Elédùà ò sì ní yà wá. Ìdí máa wò pé ẹni ìṣòro bá kan ní mọ́ iná ní eré kan ní kàn. Nígbà rí wá délé yìí, ẹ̀yin náà ló tún yẹ kí n yọ̀ fún. Bí bá ti á yọ̀ fún yín kí n tó yọ̀ fúnra mi tọ̀ kí n mo rí tí mo sọ fún yín o. Àlàkẹ́ ti jẹ́ mi lọ́hàn.
Irọ́ ni.
Àlàkẹ́ ló ń gbọ́, òun gbà láti dá ya mi.
Ẹ̀yin gba orúmọlẹ̀ máa ṣe o. Ifá ọ̀sán ìbí kí olúbí kí ọ̀sán ìbí kí kẹ́ ẹ̀ ṣe pípọ̀ ju.
Ẹ wá ẹ mọ̀ gbọ́, bàbá tí ń yan ọ̀fọ̀ tá à ń yin oró, ẹ̀jẹ̀ á yin ojú tá a fi sun ẹran tí ọ̀jẹ̀ rán ọ lọ o. Kẹrin mọ̀jẹ̀lẹ́ lọ yá kí púpọ̀, òun ló ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ yìí. Onísàbò mi sùúrù pé kò jẹ́ gbádùn lóbi gbọ́ rẹ fún àbẹ́ wàá rí ìlọ́padà dèrò ọ̀rọ̀ yìí o. Èyí ń bá wọn ẹgbẹ́ kan. Èyí tó wá jálága ọ̀rọ̀ tí mo ṣe pè yín ni pé ó yọjú sí mi nínú oko níjẹta. Ó ní ìyá òun ní kí n yọjú sóun gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà. Máa wò pé ẹni abásùtì là á jarun páálù, ẹ̀yin náà lọ yẹ ń fọ̀rọ̀ ń lọ kọ́mọ̀ ìgbé mi má tó á lọ ọ̀hún mo tún lọ wí tí ọba yẹ ń wí. Ìdí nìyẹn ọ̀rẹ́ mi, ẹ̀rà ń kalẹ̀ mi rèé o.
Ìyá ẹ̀ ní kẹwàá ṣe rí tá a bá máa lọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ lọ wá owó, ẹ ra aṣọ, ọ̀pọ̀lọpọ̀ aṣọ, ọtí ògógóró da gbangba rán àti ọtí apárí torí ẹ̀ pa báyìí àti ọ̀pọ̀lọpọ̀ iṣu láàkó lọ.
Wo ọpọlọ rẹ ò ní jọba, ìsórí ló fi máa ń wù mí tó kéèyàn mọ́lẹ̀ bí gbalẹ̀ sẹ́sẹ̀ mọ́ báyìí, ó lè má lọ́pọlọ ńgbà mí o, ó lè má lọ́pọlọ, àmọ́ lọ́run ló fún ọ lẹ́bùn ẹ̀wọ̀n orí mi ò rí báyìí bí ìparí akéènì nígbà tí ọba máa lọ ju ọgbọ́n lẹ̀ báyìí, èèyàn mọ̀ pé ọgbọ́n bàbá àmọ́ ni.
Ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta mọ̀nà gbójú.
Ó ní ìbọn ni òṣùpá ló wa.
Ijó gangan kan lè yíyàwó gbé wa. Pékélé pékélé
ọ̀dà àjẹ́ pé ètí mọ̀ lọ jára mọ́nù.
Jára mọ́ ó mọ kọ̀ọ̀kan. Ẹ kí lè wọ́n kẹ́ ẹ̀ bí ń tí ọpọlọ yẹ kẹ́ ẹ̀ bí ń tí. Nígbà tí èèyàn gbẹ̀ ní mọ̀ràn, ṣé mọ̀ràn lè mi gbẹ̀ yìí, ṣé eléyìí wà nínú mọ̀ràn lè kí wọ́n fún ẹ kẹ́ ẹ̀ múlò. Nígbà tí èèyàn ní kó wá wípé ìyá òun fẹ́ rí ẹ, kí lè kẹ́ ẹ gbẹ̀ ní mọ̀ràn pé kẹlẹ́ rọtí, kẹlẹ́ raṣu, kẹlẹ́ rẹran jọ ẹ̀mí lè béèrè kan lè má bí ẹ. Ṣé wọ́n tọrọ nǹkan lọ́wọ́ yìí ni? Wọ́n ní kó wá ọ̀rọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ sọ líbi wọn fún ẹ kẹ́ ẹ̀ tí ì mọ̀. Tábà àmọ̀ràn lè mí o lè má gbẹ ẹ, torí ó ṣeé ṣe kí n fẹ́ lu gòbè fún ẹ kí má jẹ, àmọ́ tí má fẹ́ lu yìí sọ̀rọ̀ nǹkan fòfú ẹ kí wọ́n fún ẹ kẹ́ ẹ̀ gbọ́ púpọ̀ jù. Irú púpọ̀ tó pè é yẹn wàhálà ti mú bóyá èèyàn 12 ṣọ́ngbọ́n á tẹ̀lé ẹ lọ láti lẹ fojú sùnùkú wo lè bá máa ṣẹlẹ̀ lérè. Bóyá ó ṣeé ṣe kán fẹ́ bí ẹ lè béèrè ọ̀kan ni o láti mọ irú ìdílé ló ti wá o, bóyá oníṣẹ́ lọ́wọ́ o, bóyá oníṣẹ́ lọ́wọ́ o. Èyí nǹkan tá a bá bá bọ̀ níbẹ̀ kí máa jẹ́ kí wọ́n fún ẹ kí wàá ronú pé à lọ́tọ̀ lọ́tọ̀ ìwà á gbìyànjú láti ra nǹkan lọ fún àwọn mọ̀lẹ́bí yẹn.
Okú làákàyè èmi náà ń wò apọ́n nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó gbé kára su kárẹ̀gẹ́ bá gbà sáà fẹ́ di gbẹ́gbẹ́ ni nígbà tí èso ọmọ ẹlẹ́gbẹ́ ìwú làbúrò mọ́ nígbà bá ti gbé su lọ ní ìsìn, nígbà bá fẹ́ lọ ṣèdáná ṣé ká tó ṣẹ̀ṣẹ̀ gbẹ̀gẹ̀ lọ ni. Ọ̀rẹ́ mi pé ọ̀rọ̀ tiẹ̀ fẹ́ mú ọgbọ́n dání, tiẹ̀ náà mú ọgbọ́n dání àmọ́ kò tó nǹkan ni.
Kó gbogbo ara yín kó bẹ̀ nígbà yìí àná lè ká wá ìyá ìyàwó lè ká wò ó, èyí ń sọ wípé ká mú ní ọkàn ìṣù àbóníyàn 12 ó dìrò 12 ṣé bá débẹ̀ gan ṣé òkú ní sálọ èèyàn 12 gbogbo ìlú làfẹ́ kó lọ ni ṣé ọ̀rọ̀ yóò sọ ọ́nà gbọ́n ju ọ̀rọ̀ ètè lọ ni. Ẹjọ́ lọ ẹjọ́ kó ọ̀ràn yẹn kẹjọ kó lọ èmi nǹkan ní báyìí lọ bí ẹ kò ti lè ṣeun yóò mọ̀ sọ n kò ní báyìí lọ ẹjọ́ kó ọ̀ràn yẹn kẹjọ máa kó lọ.
Ẹ máa lọ.
Àfẹ.
Jẹ́ ó máa lọ.
Ẹ mú.
Àfẹ.
Ẹ mú.
Èfi ilẹ̀ jẹ́ kó máa lọ. Nígbà tí lèmi ọpọ́n bí ẹlẹ́dẹ̀ẹ́ gàn tí wọ́n fún afẹ́ ká ẹ pẹ́ ẹlẹ́dẹ̀ẹ́ sínú ọ̀rọ̀ táwọn sọ níbí.
Síbẹ̀ náà kí ni ta gidi táwa ti ń fẹsẹ̀ bí ẹsẹ̀ lékeleke.
Ó ṣeé ṣe kó fẹ́ fún ẹ ké ti fẹ́ máa ná ní Àlàkẹ́ ló máa fẹ́ nǹkan lè wọ́n máa lọ ṣe níbẹ̀ kálákà bùkù.
Ẹyin síbẹ̀ náà ọ̀rọ̀ rẹ̀ ọmọ ọpọlọ dání kọ́. Nígbà bá ti kóṣù lọ ní ìsìn, nígbà bá fẹ́ lọ dáná, ságbàdo ológun ti ń kó lọ.
Kí la fẹ́ kó lọ? Ẹ má dá wọn lóhùn, mi ò máa fi yẹn gbẹ kan.
Elédùà ò ní yà ọ́.
Àṣẹ.
Èèyàn ni ọ́, bàbá rí wọn gan. Ẹ kò sí ọ̀nà àjẹpé èmi rẹ̀ lájọ lọ.
Ẹ kò jù bá lọ.
Lọ́dà fún bá ti di lọ́la. Ọ̀tún ti yọ torí wọ́n ti sọ fún mi ní ìsìn yóò tó jẹ tàtẹ́mi àtọ́bẹ̀rẹ̀ ríra. Ẹ̀dá kò sí ìjọ.
Ìyá Àlàkẹ́, Ìyá Àlàkẹ́.
Ọ̀rẹ́ mi, a kú ojúmọ́ òní. Níbo ló dà?
Ọ̀dọ̀ rẹ̀ yà yín náà mú wà.
Ẹ̀ẹ́n, tí ò sí.
Bíbí ìwọ ló sọ fún Àlàkẹ́ pé ọwọ́ mi o, ọmú wá nírọ̀lẹ́ ọ̀la o, ń sì rí torí ẹ̀ ló ṣe jẹ́ ń wá bí.
Owó èwo ń bẹ̀?
Owó tó rán ọmọ rẹ pé kó wá gbà lọ́wọ́ mi.
Tí mo rán ọmọ tèmi.
Ogún ọ̀kẹ́.
Àlàkẹ́.
Ó bẹ́ẹ̀ ni, ogún ọ̀kẹ́. Àlàkẹ́ wá bá mi, ó ní kí n yá òun lógún ọ̀kẹ́, owó òun sì rí owó ọkọ mi ni. Bó jẹ́ sí mọ̀ pé ọkọ mi gbogbo àwọn tí ń ṣiṣẹ́ oko fún ó sanwó padà lónìí, orí ẹ̀ mo ṣe ní kí n wá gbowó mi lọ́wọ́ rẹ̀.
Èmi ò ní wá gbowó lọ́wọ́ rẹ o.
Ọ̀rẹ́ mi oníyòó kì í sọ̀rọ̀ àwàdà o. Bó bá ṣe péré ni, dákun jọ má fi bá mi ṣeré rárá. Owó kékeré lógún ọ̀kẹ́ ni, dákun wọnú ilé kó bọ́ mi gbowó mi jàre. Má bá mi ṣeré, omi ìfẹ́ bá wọn o.
Òsì yẹn hó lé mi bí ẹyẹ ẹ̀gà. Kí ló wá dé? Má jẹ́ kó wọ́ bọ̀rẹ́ wa jẹ́kẹ̀. Mo ní ìránmọ̀ mi kó wá gbowó lọ́wọ́ ẹ̀. Ó dáa, ó ti kiri lọ báyìí. Tó bá dé, màá bí.
Ó bá tó ẹjẹ́ báwọn ni kò sí wàhálà. Bálàkẹ́ bá ti wá dé, sọ ọgbà tálàkẹ́ bá ti wá dé, kóòrùn yìí kó tó wọ̀, dákun mo fẹ́ rí owó mi, bọ́ọ̀ bá fẹ́ wàhálà o.
Ó sì hó lé mi lórí bíi kí n mú òkúta kí n lẹ̀ mọ́ lórí. Mo ní ìránmọ́ṣẹ́ kó wá gbowó ní dandan, èmi mo rọ́mọ mi. Tí Àlàkẹ́ náà bá dé, ìwú tó ní lọ́bẹ̀ tó fi warú ọwọ́ yóò rí.
Ìyá wa, ẹ mọ́ o, ẹ mọ́ o, ẹ mọ́ o, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ ǹlẹ́ ìyá.
Ṣé ká
Kálẹ̀ béèrè.
Ẹ má bínú ìyá wa, èmi ní Àrẹ̀mú ọmọ bàbá olù lóde Ọ̀yọ́, nílé ọ̀tá bàtàrà fìlà.
Ẹ káàbọ̀.
Àfẹ́sọ́nà mi ni ó ní ẹni kí n yọjú sóun gẹ́gẹ́ bí ọkọ tó fẹ́ fi ṣe adé orí ẹ̀.
Ta la àfẹ́sọ́nà yìí?
Má bínú, mo mọ̀ bó ti yẹ kí n yọjú sẹ́rí, ó ti tó jẹ̀rin tó sọ fún mi, àmì wo pé kémi náà lọ ọjà ní mi ní sùúrù díjọ ọjà ajílété pé kí n fi wá aṣọ tó bá gbà mu, kí n sì ké sẹ́ni bí ẹni èèyàn bí èèyàn ọ̀rẹ́ mi nù kẹran mọ́ jẹlé ọgbàjúmọ̀.
Orúkọ dẹ̀ rù ẹ́, kẹran má jẹlé. Ta ni ìyàwó yín àfẹ́sọ́nà tẹ wá bá?
Àlàkẹ́ lèmi wà yèyé mi. Àlàkẹ́ fún ẹ fún rẹ òun lè wá bá àwa méjìlá fún wa kẹ́ ẹ̀ sọ fún wa pé yèyé òun o ní ká á gbìyànjú ní kọ́mọ́kọ́mọ́ ká wá yọjú sáwọn pípọ̀ jù pé nǹkan ètò ìgbéyàwó ká fáfáwa ká wá mọ́là ká lè ṣègbéyàwó náà ní kọ́mọ́kọ́mọ́.
Àlàkẹ́, Àlàkẹ́, Àlàkẹ́ o, Àlàkẹ́ o.
Ó ìyá mi.
Bóde, wọ́n ní ìwọ ló sọ pé káwọn wá, pé mo sọ fún ẹ wípé mo fẹ́ mọ àfẹ́sọ́nà ẹ̀. Ta làfẹ́sọ́nà inú wọn nǹkan ògbé kan?
Ìyá mi, mo mọ̀ pé nígbà tẹ́ ẹ̀rí alánà tá a dá ènìyàn fi ń bínú, ẹ mọ́ bínú, òjò lọ́rọ̀.
Àrẹ̀mú.
Àlàkẹ́.
Ṣó mọ ohun tó ń wí?
Ebi wo náà ló wá bá mi tó ní ìyá wa ní kí n yọjú gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà rẹ̀.
Èmi.
Àlàkẹ́ ò dá Àrẹ̀mú mọ̀.
Mo tẹ̀sẹ̀ bí pórí rẹ̀ bu. Èmi mo wá bẹ́ẹ̀ méjèèjì tí mo ní ẹ wá rí ìyá mi.
Tí ẹ dákẹ́, ó dà yẹn pé orí ẹ̀yin méjèèjì ò pé.
Wọ́n tajà ló ṣe bẹ́ẹ̀. Ìyá mi, ìfọ̀hùn tẹ̀ fún ló jẹ́ kó ṣìnà.
Ìwọ gan ó ṣe lọ bá pé mo ní mo fẹ́ rí mi sọ fẹ́ pé mi fẹ́ rí ẹ pẹ̀lú ọkùnrin lọ́wọ́. Ṣé mo ní òun ọlọ́kọ̀ ṣọ́kọ́ ni mo fẹ́ lé lọ́wọ́ sí?
Ìyá mi, èmi kọ́ mo lọ bá wọn nígbà mo rí wọn gan, mo ṣe bẹ́ẹ̀ náà lejò ni.
Mo lálejò ni.
Ṣé mo máa parọ́ fún yín ni?
Mi ìṣe wá ní ogbó mi wá fún wọn kán mu. Àlàkẹ́, ṣọ́ra rẹ o, má jẹ́ ń ṣẹ̀yàn o, má jẹ́ ń ṣẹ̀yàn o.
Ó dáa, àmọ́ ìyá mi, ṣé lóòótọ́ lọ̀rọ̀ tẹ́ wí fún mi?
Ṣé mo pè ẹrú ẹ̀rí? Kò sí ọ̀rọ̀ tí ìyá àbèjì ò sọ sí mi tán lóòrọ̀ yìí o. Ó tọ́ ni, ó ní mo rán ẹ wá yáwó, mo sì ní máa dá padà lánàá. Òun ò rí mi lòun fi jí wá ká mi mọ́lé. Owó. Mo wá rò ó náà wípé bóyá ó lọ ya lóòótọ́.
Ìyá mi, ìyá mi, bó o lẹ̀ sí ní lọ yáwó tí ń wà lọ yáwó lọ́wọ́ ọ̀rẹ́ yín. Ẹ wò, èmi ò lọ yáwó lọ́wọ́ ọ̀rẹ́ yín o. Nígbà tó jẹ́ pé kò sóhun tí mo bè lọ́wọ́ yín tẹ̀ kí n ṣe fún mi. Yín sì wá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yín lọ yáwó. Ẹ wò, yín lọ yáwó lọ́wọ́ ọ̀rẹ́ yín. Ṣé ẹ̀gbẹ́rì mi jẹ́ mọ́ ni?
O lè fẹ́ lówó torí pé n ò tètè fún ọ kó o wá lọ bọ́ọ̀rẹ́ mi, ó sì mọ̀ pé ó máa fún un. Kó wá jẹ́ pé gbà yẹn gan-an ló lọ gbà.
Ìyá mi, ẹ ó dà kí wọ́n lè mú fi dá yín lójú. Ẹ pè ìyá àbèjì ọ̀rẹ́ yín kémi rojọ́ jókòó báyìí kó wọ́n máa wí lójú mi pé mo wá yáwó lọ́wọ́ àwọn.
Lóòótọ́.
Ẹ ìyá mi.
Ó dá wọlé lọ.
Ọlọ́run ní lọ gbowó lọ́wọ́ ọ̀rẹ́ yín.
Kó tó ẹ̀kọ́ ọ̀hún dáadáa o.
Ọ̀nà ó mà ti ń láró mi. Ọmọ yìí lòun ò lọ gbowó, ṣé kò wá ti dojú ẹ̀ báyìí?
Farimu mọ̀ráyé mọ̀sáfáyé o, mọ̀ráyé mọ̀sáfáyé, ọ̀dà mo súnmọ́ ayé. Èwo ni dédé pé mo já ní mọ̀ráyé mọ̀sáfáyé, ọ̀dà mọ̀ráyé mo súnmọ́ ayé sọ́tàn. Èwo ni kíni?
Kíkájú nǹkan ju ìmùtí lọ lóko látara mo fẹ́ lọ nínú ìsinmi ni.
Ẹ kí ló wá dé? Ìsórí tí ò yọ pọ̀ ju tó yí ọ lọ. Ṣe bí ọlábàá wọn dànù wọn èdè alábàánú àbátọ̀ ọ̀dá kálẹ̀mí tiẹ̀ wá dànù, ṣé mo dáwọ́ ọ̀rẹ́ mi nù ni? Náà wàá béèrè láti jẹ̀ta tá a ti jọ túká kọ́ wa mọ́lẹ̀ bí pé tó bóun níbi tẹ́ ẹ lọ o, Akànní o, àbẹ́já o, ò béèrè.
Bá ṣe ṣe bẹ̀ẹ̀ sí ẹ ti lọ àti kẹ́hìn má jẹ̀lé.
Ayé nǹkan ṣe wá, nǹkan ṣe wá, àbùkù kan rú, àbùkù kan rú, àbùkù kan rú, apá àyọ̀ká àbùkù tó kàn wá kálápà owó lùà ó pe àjùkábùkù ọ̀kan àlọ́. Nìyá Àlàkẹ́ bá tutù òkè lọ́ba fojú gbà. Ń gbé wọ ẹ̀yìn kìíní kan ìyá tí ẹ̀gbẹ́ ìtọ́ga èwo ti kúkúrú ẹ̀ nílàáká ẹ̀ ìwọ́n ní ọgbọ̀n mi ò tó lọ́kọ kìíní kan kankan tìyá Àlàkẹ́ ò wá dùn mí o. Àlàkẹ́ bó ṣe fọnù tìrẹ o, bí òru àgbo ní wò wá. Àlàkẹ́ bá lòun ọmọ wa mọ́, Àlàkẹ́ bá lòun ò rí mi rí, tó kí fúnra Àlàkẹ́ lọ́wọ́ á bá mi pé yóò wùn ní ká wá. Àbùkù kàn wá.
Ìyẹn padà kàbùkù ni. Ṣebí njọ́ kínní àná ò ń mú ọgbọ́n wá wípé ká ra iye ọtí o, ká ra iye aṣọ o, ká ra hàn o, ká ra hàn o, ká kó o lọ lọ́dọ̀ àná ìgbà kẹ́ ń lè fúnni níyàwó ìjọ kẹ́ kẹ́ran má jẹlé ọfà kíkọrí ó ṣe ń gbọ̀n pa irùngbọ̀n itú ìwọ́kẹ́ ọ̀tẹ̀lé pẹ̀lú ìlà ojú ẹ̀ wàpàwàpà yín ọ̀tẹ̀lé àbí bí kò ṣe bá wọn ti fún ẹ níyàwó ìyẹn padà kàbùkù kún un èmi mọ̀ sọ bá fún.
Èmi náà kọ́kọ́ rò náà pé kálá tẹ̀ lọ́rọ̀ rẹ ni tá a kó lù tá a kó fún tá a kó gbogbo ntẹnu jẹ yá ìyàwó kúkú lè jábọ́ lóúnjẹ kú tó pé bá rí gbogbo nǹkan tá a kó lọ ó lè bu yìí kún wa ṣùgbọ́n tó bọ́dọ̀ ṣe.
Àwa ni ọgbọ́n ní gbogbo ìlú ìbò ti sọ fún yín pé ọ̀dọ̀ ẹ̀ta wa ló ń gbọ́gbọ́n ọgbọ́n ìyá wa ti fún kalẹ̀ bí ẹ̀kọ́ bá ti tẹ̀lé ìyẹn padà kàbùkù kẹ́ ẹ̀ ni ọ̀dàbọ̀.
Ayé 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 mo fi ra mi wọlé ẹ̀kọ́ ẹ̀ṣọ́ ìkébè náà sọ tí mo bá bọ̀ àbẹ́ẹ̀tì ẹ wá wò tá a gbé kalẹ̀ ẹ sọ́kọ̀ tí ẹ wàá mọ̀ pé bójú bá tíyàn tó tójú tọ̀ rẹ téèyàn lójú òtò sọ́kọ̀ pé ojújọ tì wá ni ẹjọ́ rẹ kọ́ èmi mọ̀ pé lẹ́dùà àwọn mọ̀ bí ó sì yanjú ọ̀rọ̀ mi àyìn ní tẹ̀lé kẹrẹ mẹ́jẹ̀lé náà kí n pàdánù.
ọ̀run.
Òpònú.
Àyíká torí bójú bá yẹjú o kóun má yẹ lórí ọ̀rọ̀ làwọn fún ẹ ṣùgbọ́n torí pé èmi fámi tí má ti mú òwò yẹn kẹ́ ẹ̀ lò fún nǹkan ní bá fẹ́ lò fún tí má ti lówó yẹn tán èmi fámi kẹ́ ẹ̀ dá padà fún ẹ. Pàṣípò àwọn àgbà lọ́ọ̀ mi lọ tán mi bọ̀ lọ́ní díẹ̀ ọmọkùnrin ò tó là ọmọkùnrin ìbá jíǹde ayé tí ò bá múṣẹ́ líṣẹ́ kí mú kan kí fi kéjì ah onítọ̀hún kẹ́ ẹ̀ jìyà púpọ̀ jù tó bá dọjú alẹ́ wẹ̀ yìí bá jẹ́ kó onítọ̀hún kẹ́ ẹ̀ fẹ̀yìntì kí má jẹ́ o ebi lè má polówó ẹ kú. Àwọn òwò kan sì wà lèmi wò pé òwò yẹn ṣọ̀wọ́ nínú ìlú yìí tẹ́mi fáńfáń bá rówó yẹn ká fi ṣòwò yẹn èmi àmọ́ rí tọ́wọ́ kọ́bọ̀ kẹ́ máa dáwọ́ ẹ̀ padà fún ẹ ní ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ padà là ṣóńgbọ̀ ìwọ ni kó má wàá jẹ́ kí ojú kí tì mí. Mi ò fẹ́ máa bọ́ ẹ sọ̀rọ̀ yìí lójú àwọn ọ̀rẹ́ mi wẹ̀ yìí ìjẹ́ kí máa ká tẹ̀ ẹ́ síwájú ìjẹ́ kí máa sọ fún ẹ ní.
Kò burú, mo tiẹ̀ fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Bó o lè ṣe wá yanjú ọ̀rọ̀ Àlàkẹ́ àti Àrẹ̀mú sí?
Sórí ọ̀rọ̀ Àlàkẹ́ àti Àrẹ̀mú, sórí ọ̀rọ̀ àwọn méjìlá ó dàbí ọ̀rọ̀ sórí mẹ́ja ni torí kò sí bá ṣe máa sọ̀rọ̀ sórí tà ní sọ̀rọ̀ ẹja àti báwọn parí ẹ̀rọ Àlàkẹ́ ti wá bẹ̀bẹ̀ o.
Ẹ ṣé ń pàlàkẹ́ wá bẹ̀bẹ̀? Ah, kódà Elédùà ó tọ́nù mi báyìí. Ah, torí nǹkan tálàkẹ́ ṣe wọ́n burú jáì.
Báyìí lójú Àrẹ̀mú kẹ́ tú kẹ́ni irọ́ pẹ́pẹ́ sí owó nígbà mo ní ìrẹ̀ àìkò yẹ kó lè bí ẹ lílú tèmi èmi ló yẹ kójú tì là ṣé bẹ́ẹ̀ mi lọ rí ọkọ ìyàwó èmi ló yẹ kójú tì àmọ́ tí báwọn parí ẹ̀wọ̀ àwọn méjìlá ọ̀rọ̀ wọn ti lè yọjú.
Kódà ẹ̀yin lẹ kú iṣẹ́, dákun o, mọ́kànjú mi sóòrùn alẹ́ o, dákun o.
Ẹ o lè kojú ẹ sọnù sọ́wọ́.
Ẹ ṣeun.
Èyí ló ní kó máa lọ.
A kú ojúmọ́ yà yín o. Ìyá ìbejì. Èmi ni o. A máa kojú bá ọ̀rẹ́ mi má bínú lọ. Ọ̀rọ̀ ló kọ́mọkọ́mọ rò wá. Bọ́ọ̀sì tàbá ìjà lójú ara wa. Ìyá ìbejì, kí ló dé gangan ganan? Owó tó yẹ tí o sọ pé ọmọ rẹ wá yá, òun ni mo gbé wá fún ọ.
Owó tí oníkọ́mọ rẹ wá yá lọ́wọ́ mi àbí owó tí ọmọ rẹ wá yá lọ́wọ́ mi tó fẹ́ sọ fún mi padà?
Kò lè yí ọ, ìyá àbèjì. Èmi ló yé gbogbo nǹkan pátápátá, èmi ló kọ̀dí sí. Gbà, má bínú.
Dákun, mówó rẹ dání. Sọ̀rọ̀ wòrùn mi ti dá padà fọ́kọ mi. Mo dẹ̀ ti sọ pé àti wọ àtowó tó wà lọ́wọ́ rẹ̀ ìní kankan báyìí ṣe mọ́ pátápátá, kọ́ máa lọ dọ̀.
Padà wá yín ọ̀rẹ́ mi, níbo ló ń lọ? A ní ò lè yé wọ, èmi ló yé. Mo ti padà rókòdoro ọ̀rọ̀, má bínú, ó yá gbà.
Kí n gbà?
Gbà á.
Tí kì bá ń ṣe pé mo rọ àtẹ̀yìnwá ni bẹ́ẹ̀ mi àti rẹ ṣe ń ṣe láti ilẹ̀, ìní gbowó yìí lọ́wọ́ rẹ.
Ọ̀dà má bínú. Sáàgbà.
Tó ní kán wá gbowó lọ́wọ́ mi, ìmọ̀ sọ fún wọn pé kò sówó, ìní fún ọ lówó ni.
Èmi náà fura torí mi rí ẹnu ilé mi. Àwọn ará àdúgbò gan ti rẹ yá àbèjì ń kọ̀ mo lo orìnrìn àjò àbí kí ni ìwà sọ fún wọn. Má bínú, sórí tó bá yá yóò yí ọ. Sórí mu tó kọjú sí wọ, èyí ló lè kọ sí mi. Ihun tó kọjú sí mi, èyí ló máa kọ sí wọ. Tó bá yá màá ṣàlàyé gbogbo ẹ̀fẹ́. Ṣó ti gbọ́? Má bínú ọ̀rẹ́ mi, jájọ máa ṣàṣepọ̀ wa. Bàbá wa ń kọ́? Ọ̀dà bá ń kí wọn tán bá dé. O ṣé o, ó dàbọ̀ o.
Ó ṣeun o.
Mo wá ń gbọ́ ọ̀rẹ́ mi.
Àlàkẹ́ ọ̀rẹ́ mi, dákun, èmi ní gbogbo ohun tí mò ń gbọ́ pa rẹ̀ nínú ìlú yìí mọ́.
Ọ̀rọ̀ tó ń sọ yóò yé mi. Kí ni ohun tó ń gbọ́n pa mi?
Ìròyìn rẹ tí mò ń gbọ́ nínú ìlú kò dùn mọ́ mi nú o, kò dùn mọ́ mi nú rárá. Mo sì fẹ́ kó sọ bó ṣe rí fún mi.
Ọ̀rẹ́ mi, ohun tó bá ní mo ṣe ni kó wí fún mi, wọ́n ṣàlàyé fún ọ.
Wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, ìwọ ni lánàá, ìwọ ni lẹ́yìn, bí ẹpọ́n akọkọ jẹ. Wọ́n ní bọ́ bá rajà lọ́wọ́ rẹ̀, bọ́ bá béèrè séńjì, wọ́n ló bu ìyá wọn, ó tún fi bàbá wọn lé wọn ló ti wá di iṣu atayan ọyàn sínú ìlú.
Wọ́n ọ̀rẹ́ mi, àmọ́ sórí ohun tó ń sọ yìí tí bá ní ó yé mi, irọ́ gbà ni mo pa fún un. Ló jẹ́ ohun tí mi ò ṣe tí wọ́n parọ́ rẹ̀ mọ́ mi nù lù. Wò ó sú èmi gan fúnra mi. Tó jẹ́ wípé ẹni tí mi ò tajà fún yóò mọ bèrè séńjì lọ́wọ́ mi ni. Lẹ́ni tí mo bú, àìmọye ìgbà tó ti wá fẹjọ́ mi sùn yá mi wípé mo bú àwọn tí mi sì búyàn kankan.
Àlàkẹ́, èmi náà ti gbẹ̀rí rẹ jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tá a jọ bẹ̀rẹ̀ láti kékeré. Èmi náà gbẹ̀rí rẹ jẹ́, àmọ́ tó wá ń dùn mí jù tó tún wá lọ ṣe tó jẹ́ pé ó ń dójú tì mí láàrin ìlú, òun náà ní pé ṣe ló tún máa ń gbọ́kọ lọ́kọ.
Ṣé tí wọ́n bá tẹ̀ wá sọ gbogbo nǹkan lọ́tún wá mọ́ ẹnu bà ọ̀rọ̀ ọkọ pé mò ń gbọ́kọ lémi? Wo sí gbogbo ohun tó ń sọ ń pa mi o, ìwà àbájẹ́ lásán lásán ni.
Àlàkẹ́, àmọ́ wáyé pé lóòótọ́ nìkan tó ń sọ yìí, mo fẹ́ kó o dẹ́kun ìwà náà, ṣó ti gbọ́? Mo rí ọ ná.
Ó dáa, ó ṣeun. Lójú àmúṣánú mi.
Àyọ̀ká, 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 èmi ló mọ̀ pé.
Òjò yìí ń dẹ́ lóhùn.
Àyọ̀ká, mi ò fẹ́ bó ṣe bí mo ṣe máa ń pàdé ẹlẹ́gbẹ̀ẹ́ gan mọ́. Ẹ mo fẹ́ kí ìyá rẹ kó mọ̀ mí nílé. Ilé yín gangan mo fẹ́ máa jókòó sí. Mi ò fẹ́ ṣé àìlú Àyọ̀ká, ṣé o ò fẹ́ràn mi?
Kì í ṣe báwọn. Sórí ọ̀rọ̀ ẹ̀yàn ọkùnrin ní bà mí lẹ́rù.
Ìwà àwọn ọkùnrin bá wọn ṣé bí tèmi wá ni.
Àwo kò lè yí ọ.
Kí ni ò lè yé mi bẹ̀?
Kò lè yí ọ.
Nǹkan tẹ̀mí fẹ́ ni mo fẹ́ máa lọ jókòó lé yín. Káwọn ìyá mi rẹ mọ̀ mi.
Ọ̀rọ̀ ẹ̀yàn ọkùnrin ní bà mí lẹ́rù.
Kí ni bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ? Kí ló dé tẹ́yìn hóhó yàbí ẹni tí sọ̀kan náà pààyẹ́ ẹ̀ bá? Kí ló ṣẹlẹ̀ wo láriwo òfò tá ìpariwo bí ẹni tí sọ̀kan náà pààyẹ́ ẹ̀?
Yóò dáa fún ọ ọ̀rẹ́ mi. Ẹ̀mí àti àfẹ́sọ́nà mi là ń sọ̀rọ̀ mi báyìí. Làlàkì bá gbójú fèrèsé bọ́ọ̀lẹ̀.
Dúnà ilé àwọn àlàkẹ́kọ̀ọ́ ìṣe bí ilé ìyá àlàmú ẹlẹ́mu rèé. Ẹ kí ló wá débí?
Bó ló ṣe á rí sí ọba wọn?
Yìí gbójú fèrèsé.
Ẹnu kí ló gbé sẹ́yìn náà?
Kò tiẹ̀ yé mi.
Àlàkẹ́ ẹgbà adúlù tó gbélé lẹ́yìn. Ó tiẹ̀ wá tún bẹ́ẹ̀ jalè, ó jalè tó ń sókò jalè bí ní tọ́kọ̀ jalè mọ́nàkẹ́ ọwọ́ akọ́dúró eléyìí. Mélòó la sọ tí ìyá Àlàmú ní ẹ̀wẹ̀ súnmẹ́yìn. Ẹ̀sùnmẹ́yìn lórí síbi tẹ̀ pa mí tán lẹ̀.
Ẹ jẹ́ ẹ fi ilẹ̀. Ó sà ti ń bẹ̀ wá látàrẹ́ sánú. Ṣé ìwọ ò mọ̀ pé tí Sàlàkẹ́ kì í sojú lásán?
Ṣé ìsìnkú fún ayé bọ̀ ọ́?
Àbí wèrè nílé yìí bẹ́ẹ̀ ni òsì tó o sì dojú tì mí kálá àjọ débi ni ó yẹ kí n yọwọ́ fún ọ ni. Àwọn bó ṣe sọ̀rọ̀ bí ẹni tí ò ní láàká yìí tó bá tẹ̀lé sọ̀rọ̀ gbà mí, ó yẹ kó sọ́sọ́ wọ́n sí.
Dákun mọ́ bù mí o.
Káwá wò bọ́yá rẹ̀ ó máa pọ̀lọ́ dání owó sọ̀rọ̀ òsì ẹ wo èmi ò ní gbọ́ tí ó yẹ kéèyàn máa polè ní á pa ni.
Ọ̀fẹ́ ká wá ọ̀nà ọjọ́ jẹ́ ọ̀fẹ́ ká jọ lọ bá wọn náà.
Ẹ rò sí yọnu.
Wọ́n ròyìn wọ́n ní àwọn ẹlẹ́kẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ṣé lóòótọ́?
Ibi ojú bá dé lópin rẹ̀.
Àmọ́ ká máa fọ̀ wọlé sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan wà tí mo ti ń rò pé ó yẹ kí wọ́n fún ẹ kó ti mẹ́nu lé látàárọ̀. Àmọ́ gbà ló máa ń rí pé ládùúgbò gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, wọ́n fún ẹ kẹ́ ẹ̀ mẹ́nu lé yẹn ló wá jẹ́ pé mò ń rò sọ́kọ̀ mi pé ó ṣeé ṣe kí wọ́n fún ẹ kó má ti gbọ́ nǹkan lèmi ṣẹlẹ̀. Ìjọ gbọ́ nípa ìwà ìtìjú lágbà tí Àlàkẹ́ ẹlẹ́kọ̀ọ́ tó wù nínú ìlú ìlànà.
Àlàkẹ́ wo ni?
Àlàkẹ́ ẹlẹ́kọ̀ọ́ kan náà.
Àlàkẹ́ mi.
Ẹ A máa dà fún yẹn.
kí lálàkẹ́ mi?
O ò tí ì gbọ́ nǹkan kan. Òkìkí yẹn kẹ́ bìtìbìtì nínú ìlú ìlànà ọwọ́ yìí. Wọ́n ní Àlàkẹ́ fún ẹ kẹ́ gbójú fèrèsé láti lọ kówó yẹn lẹ́mu. Ká tó wá fẹ́ gbẹlú gbòde káwọn á gbówó yẹn jáde, àwọn ọlọ́wọ́ àrílẹ̀ mi gbójú fèrèsé yẹn tíírítí, àwọn ọlọ́mẹ́ra gbámú. Lọ́ máa lọ pé ìyá ẹlẹ́mu wá, lọ́ bá mú un lù nílùkulù.
Kẹrànmọ́jẹlé, kẹrànmọ́jẹlé, adẹ́tẹ̀ rẹ sọ̀rọ̀ mẹ́ta ó fi kẹ́ parọ́ o. Ó nígbà tó ń gbá kúkú ló ń tó lọ alábàárà ló ń tó wá wà lẹ́ẹ̀kan náà, ọwọ́ wo ladẹ́tẹ̀ fi wà yẹn lẹ́ẹ̀kan náà? Àlàkẹ́ tani ọba Àlàkẹ́ lọ́mọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ńlẹ̀ yìí tó yẹ pé òun nìkan lómi dẹ́tukù tí ń bá ya rẹ̀ tajà. Mo sì mọ̀ pé bí ọba máa rówó níbi ẹ̀kọ́ ìyá rẹ̀ kò ní máa bá ya rẹ̀ kiri ẹ̀kọ́ sẹ́rù ẹ̀ ní tó á wọ ojúmọ́ nǹkan ní nǹkan. Ẹ wẹ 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 bọ́bá ipò ọmọ Ìsẹ́yìn lọ́nà mi ẹ̀jẹ̀ ń gbọ́ ọmọ pé wọn náà ló mú mi lórí mú mi lọ́rùn pé ń ṣe sùúrù mọ̀ wá kù kẹ̀ngẹ́rẹ́ kọ́rọ́ ọ̀bọ sí mọ́ níbo ló ti á gbọ́ yìí, níbo ló ti gbọ́.
Ìgbà mélòó la fẹ́ lò ní ayé ta fẹ́ máa wẹ̀ wórí? Mélòó ló wà nínú ọ̀rọ̀ tó mi fáńfáń mi kẹ́ ẹ̀ sọ fún ẹ tíírí tí lè máa parọ́ fún ẹ? Ó dáa, màtẹ́mi fáńfáń mi kẹ́ ẹ̀ kọ́kọ́ gbọ́ wẹ̀ yìí níbi tí mo ti ń tayò kẹ́ ẹ gbàgbọ́ ni mo bá dìde kálámójú mi tó mo bá ṣàlámì kẹ́ ẹ̀ rí wọlé mi lọ́ọ̀ ní ìlú làlúbolẹ̀ ní ké ní wọ ẹkún mọ́ pé ẹyẹ o, ẹyẹ púpọ̀ jù, ẹ má jẹ́ kí ìyá mi gbọ́ o, ẹyẹ púpọ̀ jù, ẹ má jẹ́ kí ìyá mi gbọ́. Mo wá sún sẹ́yìn kí má jẹ́ kí n rí mi, èmi náà tó mọ̀ pé òkú dọ̀rọ̀ lè mi ṣẹlẹ̀ o.
Wọ́n lu Àlàkẹ́ mi. Kí ló lè sún Àlàkẹ́ débi olè tó ṣe pé gbogbo gba mọ̀ mọ́ akọrin sí létí pé kí ni n ó fò lè ṣe láyé tí mo wà. Sọ mọ̀ pé àìlásọ lọ́rùn pàkà ó tó àpérò fún gbogbo ọmọ ariwo, ó gbọ́dọ̀ jẹ́ pé ọ̀rọ̀ Àlàkẹ́ ìṣojú lásán. Àlàkẹ́ jalè kẹrin mọ́jẹlé ní rò pé ń lè tẹ̀lé ọ lọ́mọ.
Àlàkẹ́ ẹlẹ́kọ̀ọ́, gbogbo àwọn tó dánú ẹ̀kọ́ rẹ ló ti kà tán.
Ẹ ó kàn rí báwọn lójú yín ni o. Ṣé gbogbo àwọn ẹ̀kọ́ tẹ̀rí yìí bákan náà la ṣe pọ́n gbogbo rẹ̀ kún ojú kan lọ sí báwa là ń pọ́n.
Ó dà bá ń kó mẹ́ta tó bá jọjú ni o.
Ẹ kó àpèrè ẹ, kí ló ń ṣe ń bẹ̀ wọ́n?
Bẹ́ẹ̀rẹ̀ kọ́ ni.
Ẹ̀kọ́ fún ta ni?
Ẹ̀kọ́ tá a jẹ.
Tí wàá títa ni ó jẹ.
Èmi àti yín ni.
Ó dáná, èmi ò jẹ kọ́ o, kó o dẹ̀ gbẹ́kọ̀ fẹ́ lẹ́kọ̀ọ́ kẹ́lẹ́kọ̀ọ́ máa gbẹ́kọ̀
ẹ bẹ́ẹ̀.
Sórí rẹ burú ni wọ́n ní wọn ò jẹ́ kọ́ kó o gbẹ́kọ̀ fẹ́ lẹ́kọ̀ọ́ kẹ́lẹ́kọ̀ọ́ máa gbẹ́kọ̀ ẹ lọ. Ṣé wọn mọ̀ pé ọbẹ̀ tí bá lélẹ́kọ̀ọ́ kì í jẹ, ìyá lélẹ́kọ̀ọ́ kì í sè ni? Ọ̀rẹ́ tó bá wá bí ọ̀rẹ́ ìwọ kọ̀ọ̀kan kókó wọlé tẹ̀lé ni.
Baálé mi.
Ṣé àtọkọ yín níjà ti tẹ̀lé?
Pínrín.
Sẹ́yìn bí ọba ti fẹ́ wà àwọn ọkọ báyìí àbí kéèyàn mọ̀ ṣe sùúrù ni o, nítorí kó mọ̀ jẹ́ pé lè yá ilẹ̀ padà sí sẹ́lẹ̀kọ́ mi bó sì wà yìí òkúta. Ẹ rẹ̀ kọ́ o, ẹlẹ́kọ̀ọ́ yín náà dé o.
Ẹ Akande, sórí àgbàdo.
Ẹlẹ́kọ̀ọ́ yín náà dé o.
Yá dáadáa ni o.
Ayé.
Alákẹ́, Alákẹ́ ẹlẹ́kọ̀ọ́ ṣáájé wá ajé gbogbo jẹ.
Kẹ̀sì máa wò ó, ilé náà mo ti ń bọ̀ o, mo sì ti bá yín kẹ́kọ̀ọ́ márùn-ún lẹ̀, bí bá ti ń darí bọ̀ ń wà gbowó.
Ọ̀dọ̀ mi ẹ̀kọ́ mélòó?
Márùn-ún abẹ́fẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Agun ẹ̀ ní kígbe wa nulẹ̀ wo nǹkan jẹ́ kọ́ mi o. Yá padà ní dúró tó kí lọ kó ẹ̀kọ́ ẹ̀ jẹ́ẹ́jẹ́ kí lè kó lọ nulẹ̀ yìí nǹkan jẹ́ kọ́ mi o.
Ayé, ọ̀rọ̀ tẹ̀ ń sọ yóò yé mi nígbà tó ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń kẹ́kọ̀ọ́ lẹ̀ fún yín tí mo sì ń gbowó ẹ̀ kí ń jẹ mí lówó kí wá ló àṣẹlẹ̀ tẹ́ fi ní lọ kẹ́kọ̀ọ́ mi.
Ẹ má bínú jàre, ayé ayé ní gbogbo àbáwá yìí kò sí èyí tó mọ̀ kálá kẹlẹ́kọ̀ọ́ níbàárà gbogbo wa ni tó bá ṣẹ̀yìn ni ẹ wí fún un á sì ṣàtúnṣe.
Má fi lọ ní dá sí ẹlẹ́nu gúngùn wo Akande ikọ̀ ṣọ́ ara ẹ̀ ṣẹ́ẹ̀rì èèyàn lè lé igun bàbá ẹ̀ tí ó ń jó tẹ́lẹ̀ kọ́ má padà jó mi bàbá ìyálà yẹ ẹnìkan kò lè kó àgọ́ ẹ̀ jáde. Mo ní kò ṣe mí ẹ lọ kó ẹ̀kọ́ ni n kò jẹ́ kọ́ mi Akande bójú kò ṣọ́ ara ẹ̀ bínú bínú Àgbàdo yóò fẹ́ lọ́ba yẹn alóko yìí. Mo lè sọ fún ẹ pé kí n padà sí ebi ní pa mọ́nàmọ́ná kú. Ṣé mo pé ìbá ń ṣiṣẹ́ ń fi ẹ lówó ni? Ó mú ọ̀yà ń ṣó. Bọ́ ya ẹ̀kọ́ bẹ̀. Mẹ́rin kó ẹ̀kọ́ ẹ̀.
Ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yóò wá fẹ́ yé mi mọ́ lóhun tí ò ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí n bá débí, wọ́n náà àwọn ọ̀rẹ́ kọ. Bí n bá dọ̀hùn, wọ́n náà àwọn ọ̀rẹ́ kọ. Kí ló wá ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀? Elédùà, mo ṣàánú mi. Ó bá ní lọ kò ń lọ. Ó lágbára.
Alákẹ́, èmi fáńfáń fẹ́ béèrè ọ̀kan ṣùkan lọ́wọ́ ẹ̀. Mi ò sì fẹ́ kí wọ́n fáńfáń ẹ̀ kí parọ́ fún mi. Fàbí ṣé ìbejì ni ẹ̀ ni?
Ìbejì ní ibi tí bò ó. Nígbà ó máa wo dákọ̀ mi sí onálákẹ́, nígbà ó pè mí Táyé débi pé ó pè mí Kẹ́hìndé, bó wàá mú un ṣe jẹ́ ìbejì.
Àwọn irú kí lélẹ̀ tó ní ọ̀rọ̀ lè mi sọ yìí, tó bá yẹ pé èèyàn lè bá sọ fún mi, ó ṣe kí n má gbàgbọ́. Lànà lànà tí mo kọjá wẹ̀yìn níwájú tààyè tí wà á ti yẹ tẹ́ ń pọ̀n ẹ̀kọ́ pẹ́pẹ́ sì lè máa ti máa kẹsẹ̀ méjìlá síwájú báyìí tí máa ta kán máa rí tọ̀hún kẹ́ gbégbé ẹ̀kọ́ sórí tí ń ta ẹ̀kọ́ fún àwọn èèyàn mọ́ta. Ṣàlàkẹ́ tẹ́mi fáńfáń mi tẹ̀ fi sílẹ̀ nílé tí wọ́n ń ru ẹ̀kọ́ lórí iná, ṣóun ní tí wọ́n ń kiri ẹ̀kọ́ lọ́kọ̀ ẹ̀wọ̀n kó wèé kí máa jẹ́ pé ìbejì lè mí wá o, kó yẹ pé ìwọ fáńfáń ẹni táyé kíkẹ́ yìí kẹ́ máa tẹ wá lọ lẹ́kọ̀ọ́ la bìyà ẹ̀, kó máa yẹ pé ìgbà tí wọ́n máa bí ẹ kán bí ẹlẹ́kejì, ṣùgbọ́n kán bí ẹlẹ́kejì kán alágbè kejì kálágbé tọ́ọ̀rọ̀.
Mo mọ̀ sí nǹkan o. Ẹ ṣé ibo sí sọ inú làwọn ẹlòmíín sọ ọ́. Kódà mo lè mú jáde lẹ́jọ́ mi tẹ́lòmíì wà fẹjọ́ mi sùn yá mi pé ẹ̀mí sẹ̀bú òun tán ni o, òun ní kóun wá bá mi, kóun wá kì mí lọ ni. Ní ohun tí ì sì ṣe ni wọ́n mọ̀ parọ́ rẹ̀ mọ́ mi.
Tó bàbá rí báyìí, òun láti pè é ṣàkíyèsí kó máa yẹ pé ọkọ mi lè mí dẹ̀ làmú o. Sórí bá ọkùnrin máa ń dobìnrin làmú kẹ́ ẹ̀ gbà wọ ẹ̀wọ̀ ṣọ́ọ́ṣọ́ kí máa la wùwá bí àti máa fi wùwá burúkú. Ṣọ́ngbọ̀n kí máa la jẹ́ pé ìgbà tí ọkọ mi bá máa la pàlìyàn sí ẹ lọ́rùn kẹ́lẹ́ dàrán sí ẹ lọ́rùn ee mo wí tó.
Ṣebí ìwọ ló pè mí tó rí fún mi yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n ń wò pé ṣé báyìí ló ṣe nàbí báyìí kọ́ ló ṣe rí, tí wọ́n sì lè pè mí, tí wọ́n lè rí fún mi. Àmọ́ àkíyèsí tó
ní kíákíá ni o, ní kíákíá ni o, ìjáfara lè gbogbo ẹ o.
Ó mọ̀ sí o.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Alákẹ́, dúró ná, kí ló ṣe é tó ń wẹkún mu báyìí bí gàrí? Wá, kí ló fà tó fi wa ẹkún mu bí gàrí? Ó tiẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tí àwọn èèyàn bá ń kọjá lọ báyìí ń sìn, wọ́n á ní pé bóyá yà ń jẹ́, bóyá yẹ ò tọ́jú ẹ̀ dáadáa mọ́. Kí ló dé? Sọ fún mi, kí nìdí tó fi ń sunkún?
Ẹ wò ìyá mi, ìyá mi, ìkiri mọ́, ìkiri mọ́.
Kí ló dé?
Lémi tó jẹ́ pé bí bá kiri tẹ̀rí tọ̀yà ni wọ́n fi ń rajà lọ́wọ́ mi. Mo wá di pé mi bá ní gbé kiri lọ, bẹ́lẹ̀ bá gbàjà mi yóò ní ẹ̀hún òun rajà, ọjà mi tóun rà lánàá kò dáa rárá, tí ìsìn ní kiri ń jọ́ tó bá ná ọjà mi ò dáa. Èyí tó tẹ̀wá jẹ́ kàyéfì fún mi gangan nu rẹ̀, òun níbi tí mo kiri dé lónìí. Bí mo ṣe gbẹ́jà fún wọn báyìí, lọ́ba náà wọ́n rajà lọ́wọ́ mi o. Èyí táwọn rà lánàá, ó sì fẹ́ kọ́ òun hàn mí. Ẹ̀kọ́ òun tàdí báyìí ni ìyìn ti jáde lánàá. Ẹ̀kọ́ òun gan ó yàtọ̀ sẹ́kọ̀ọ́ àtàǹtà, ewé rẹ̀ gan tún yàtọ̀.
Ṣé yìí ló wá lè ṣàlàyé fún mi kó pè mí ló wá jókòó síta ń yà yín ló ń wẹ́kún mu? Alákẹ́, Alákẹ́.
Ìyá mi, ṣé kò tó torí ni? Ẹ ṣé kò tó torí ni? Ẹ wọ ẹwà tìgbà tí nǹkan ti ń ṣẹlẹ̀ sí mi, ẹ sì rí kankan ṣe sí i. Ìyìn kiri mọ́ o, ìkiri mọ́, ìkiri mọ́.
Tó bá kọ̀ mí forúkọ rẹ̀ ó tó àsìkò. Alákẹ́, gbé ẹ̀kọ́ wọnú ilé lọ, gbé ẹ̀kọ́ wọnú ilé lọ.
Ìyá mi.
Tó bá wá rí bẹ́ẹ̀, alátiṣe mi gbọ́dọ̀ mà ti ṣe rẹ̀. Mo gbọ́dọ̀ wá wá èjì kí n fi kún ẹ̀ta.
Ẹ̀rẹ̀kọ́ o, ẹlẹ́kọ̀ọ́ yín náà dé o. Ẹ̀rẹ̀kọ́ o, ẹlẹ́kọ̀ọ́ yín náà dé o. Ẹ̀rẹ̀kọ́ o.
Alákẹ́, afẹ́rẹ́
Ẹ̀kọ́ ọrọ̀ ajé.
Àní.
Ṣé ẹ tà?
Adúpẹ́.
Bọ́ọ̀ lọ́jà.
Adúpẹ́.
Ìwọ̀nba ẹ̀kọ́ yìí ló kù ni.
Ìwọ̀nba tó kù náà rèé, ẹ bá mi rà á.
Ẹ̀gbọ́n mi, ẹ̀kọ́ yóò lè tó wa.
Kò lè tó wa, Àlàkẹ́.
Bó bá sì jẹ́ pé mo mọ lẹ́yìn ni, ó sì bá yín gbé wá sí lẹ́yìn o.
Ẹ̀kọ́ yóò lè tó wa.
Àlàkẹ́, Àlàkẹ́.
Rà.
Àlàkẹ́ bò ní.
Dáadáa ni. Ẹ kú gbàdúrà.
Sọ̀tà.
Ẹ̀kọ́ mẹ́ta tó kù náà làwọn ẹni fẹ́ bá.
Dákun bá wa kẹ́kọ̀ọ́. Kí ni kí ni
Ẹ mọ̀ jà.
Àlàkẹ́ àwọn akọ́là kọ́ fẹ́.
Ẹ mọ̀ bínú.
Dákun ìráyè gbogbo rádaràda.
Ẹ bẹ́ẹ̀ yóò lówó tẹ́ fi.
Àwa la ṣe rádaràda
Àwa sì lówó lọ́wọ́. Ẹ mọ̀ pa àwọn oníbàárà.
Ìṣẹ́jọ́ yìí.
Ẹ gbogbo iná ló oníbàárà.
Dákun gbowó ẹ̀kọ́ rẹ.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun.
Àlàkẹ́ ń tó ṣe wọ̀
Kò dá o. Kò dá o.
Kò dá o.
Ẹ̀kọ́ yóò jòlè tó Aláàfin
Ẹ jẹ́ àlọ́lẹ̀ ẹ̀kọ́ sì ń bẹ nílé, ẹ jẹ́ lọ kó fún yín nílé. Ẹ mọ̀ bínú sí ẹ gbọ́, ẹ mọ̀ bínú. Ẹlẹ́kọ̀ọ́ o. Ẹlẹ́kọ̀ọ́ yín náà dé o.
Ẹ̀wọ̀n kọ́ra ajé.
Ọ̀rọ̀ ajé nù.
Àmúbẹ̀rẹ̀ kọ́ ni.
Àjàní. Àjàní gbẹ́lẹ̀ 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 gbẹ́lẹ̀, kí ló fẹ́ rà?
Nbẹ̀rẹ̀ kọ́ lọ fún
Ẹ tó jẹ́ pé ẹ̀kọ́ rẹ̀ ń rùn, ayé ẹ̀kọ́ rẹ̀ ti bàjẹ́. Ẹ gbẹ́lẹ̀ kọ́ lọ rẹ̀ kọ́ rẹ̀ ń bò mí. Ó ra nù.
Ẹ wò, ẹ wò, ẹ mọ̀ dá wọn lóhùn o. Ẹ bá mi rà ẹ̀kọ́ tẹ̀ wò yóò dà. Ẹ bá rà á sí i, ẹ bá mi rà jọ mi.
Ẹ ṣàgbọ́n tó wí, wọ́n lẹ́kọ̀ọ́ yín rùn, n ò sì lè rẹ̀kọ́ tó ń rùn.
Mo lọ. Ẹ ṣe ẹ kí ló mú ẹ tó yàgbàdo ẹnu?
Tí ìṣe parí ẹ̀yìn méjèèjì fẹ́ bàjẹ́. Ibo ẹ̀jọ̀ bó bá jẹ́ ìṣọ̀kan mo ṣe yẹn ti dáríjì mi. Àbí kí mo wá ṣe fún yín sìn? Èyí ó fẹ́ rajà lọ́wọ́ mi, ẹ bọ̀jà mi jẹ́, wọ́n á yẹ yóò jọ bàjẹ́.
Ayé rẹ̀ ó bàjẹ́.
Wọ́n jọlọ́jà yìí, ó jẹ́ ó sì sanwó rẹ̀. Gbogbo rẹ̀ ló jẹ́.
Ó ń kọjá ayé rẹ̀ wọ́n.
Ó nà mí. Jọ̀wọ́ kọ̀ mí. Wọ́n ò ní lọ́wọ́ rẹ̀. Ẹ ṣe é kọ́ ọjọ́ náà mi.
Ọ̀rọ̀
Wo bó ṣe bàjẹ́ mi jẹun, elédùn ò bá yé Elédùn ò bá ayé rẹ̀ jẹ́.
Elédùn ò bá ayé rẹ̀ jẹ́. Ó ń kọjá.
Kí ló dé, Àlàbí?
Ọ̀rẹ́ mi, ṣèbí wọ́n fẹ́ bá mi rajà ni, ó sì wá bá yọ ọjà jẹ́ fún mi.
Ẹ bá mi bí sẹ́kọ̀ rẹ o.
Èmi elédùn ò dà fún ọ.
Elédùn ò dà fún ọ náà.
Bó ṣe bá yọ ọjà mi jẹ́, bẹ́ẹ̀ ló ti yẹ káyọ̀ rẹ̀ ó bàjẹ́ nù. Ìwọ lórí bú yìí, àbọ̀ ìbọn ṣe rí, aláyé bàjẹ́, elédùn ò bá mi báyé, elédùn ò bá mi báyé jẹ́, ó sì wá bọ̀jà mi jẹ́. Ó sì wà bẹ́ẹ̀ mi. Ta ni mo wá ṣe? Ta ni mo wá ṣe? Ta ni mo ṣe tí ò dárí ẹ̀ṣẹ̀ mi jì mí rárá? Ah ah. Irú eléyìí ò ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀. Ah ah. Ilé mi tí gbogbo àwọn èèyàn nífẹ̀ẹ́ tó wá di pé ẹ̀mí ìkórìíra ó wá ṣẹlẹ̀ sí mi. Kò sẹ́ni tó fẹ́ràn mi mọ́. Tí n bá débí mi ì mọ̀ ṣe. Tí n bá gbọ́jà dọ̀hùn, ọjà mi ń rùn. Ah! Má wàá sú mi o, Elédùà. Kò jẹ́ kó jẹ́ èmi ni eléyìí máa ṣẹlẹ̀ sí. Àbí kí nǹkan tó lè fa ohun tó ṣẹlẹ̀ sí mi náà? Kó má lọ jẹ́ Àrẹ̀mú ni o. Ah, Àrẹ̀mú, Àrẹ̀mú ló máa jẹ́. Má jẹ́ pé nígbà tó tinú òun fẹ́ mi tí mi ì fẹ́ ló fi dẹ̀mí ìkórìíra sí mi lára. Ah, eléyìí pọ̀ jọjọ orí mi lọ. Ah, tí mi wá nílò bẹ́ẹ̀ báyìí. Àfi kí n yá bẹ́ o, àfi kí n bẹ̀rẹ̀ mú o, torí bí sí wọn ọmọkùnrin o, oògùn ó pọ̀ lọ́wọ́ rẹ̀, oògùn ó pọ̀ lọ́wọ́ rẹ̀, bí òun ló ṣèkà tó ṣẹlẹ̀, òun ló ṣe fún mi. Ah, Àrẹ̀mú ló ṣèkà fún mi, òun ló ṣèkà fún mi. Ah, òun ni.
Àrẹ̀mọ́jà kan ò sí o, ajàmọ́ pariwo ò dáa o. Ìgbà mo ti báwọ̀ àti ọ̀rẹ́ rẹ̀ parí ìjà yẹn, jẹ́ kó tán síbẹ̀ o.
Èmi ti gbọ́ yín, kò sí wàhálà. Nígbà tẹ́ ti dẹ́bi fẹ́lẹ́bi, tẹ́ sì ti dá ààrẹ fáláre, kò sí wàhálà. Tẹ́lẹ̀bí dẹ̀ ti mọ̀ ẹ̀bí ẹ̀ lẹ́bi, kò sí wàhálà. Àmọ́ èmi ní mọ̀ wàrà mi.
Ẹ wá bẹ́ẹ̀ ṣe ń ṣe láti lè ní kẹ́ ẹ mọ̀ ẹ ṣe. Alákẹ́.
Alákẹ́. Èmi ní sọ̀rọ̀.
Kí ló dé, kí ló ṣàlàkẹ́?
Èmi rí yín náà.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe láti ilẹ̀ òun ní kẹ́ ẹ mọ̀ ẹ ṣe lọ o. Tó o ti gbọ́.
A lè ṣe bẹ́ẹ̀.
Mo rí ẹ náà.
Tọ̀ ó dàbọ̀, ẹ ṣé gan. Mo jẹ́ sọ́dọ̀. Ìyá mi, ìyá mi, wá wá.
Kí ló dé?
Ewu ìyá mi.
Kí ló ń ṣe ẹ́ gan?
Ìyá mi, ohun tí mo rí lẹ́nìí mọ́, ó mọ̀ jọ mí lójú ìmọ̀ ríro eléyìí rí.
Kí nìkan náà?
Ṣebí ọ̀dà rẹ̀ mú tí mo dágbére fún yín ni nígbà mo sì jẹ́ ọ̀dà rẹ̀ mú bí mo ṣe rí ọ̀kan ni gbogbo ara mi báyìí mọ̀ ni ó mọ̀ jọ mí. Títí kan aṣọ tí mo wọ̀ kò sí yàtọ̀ lèmi rẹ̀.
Alákẹ́.
Ó ìyá mi.
Dúró, aṣọ tó wọ̀ ló wọ̀.
Gbogbo nǹkan mi ni ìyá mi, títí kan yẹyẹ etí mi.
Ló wà lára ọmọ.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Bákan náà.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Àlàkẹ́ wọlé. Ẹlẹ́dùà, ibo lójú ẹ wà báyìí o? Ọlọ́run mi ò, ò sì ṣàánú mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí? Tó bá wá rí bẹ́ẹ̀, alátiṣe mi á mà ti ṣe ara ẹ̀ bẹ́ẹ̀.
Ìyá, ìkìlọ̀ tí wọ́n kì í lórí ọ̀rọ̀ yìí, kí ló tẹ̀ tẹ̀lé?
Ìkìlọ̀?
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà Ifá sọ gbogbo rẹ̀ fún wa. Ifá àwọn láwo, ìwọ láwo, èmi lọ́gbẹ̀rì. Bó bá ṣe rí kò wí. Méjì mò ń rí.
Bẹ́ẹ̀ni.
Ìbejì lọmọ yìí.
Ẹja náà ìbejì ni, ṣùgbọ́n láti kékeré ni Kẹ́hìndé ẹ̀ ti lọ ra aṣọ wá fún.
Oyún kejì rẹ̀ ó ti kú.
Bẹ́ẹ̀ ti kú.
Àmọ́ ìyá, kí wàá ló dé tẹ̀ tẹ̀lé kìlọ̀ tán ní kẹ́ ẹ mọ̀ ṣe fọ́mọ yìí?
Ọmọ tí mo ní wá bá mi kún ẹ lẹ́yà wa. Gbogbo iṣẹ́ tẹ́ bẹ̀ mí pátápátá, gbogbo rẹ̀ mo ti jẹ́. Elédùà sì fi yé mi yékéyéké àti fá. Ẹ ọmọ yìí ń ìbejì.
Ìbejì ni, ṣùgbọ́n Kẹ́hìndé ẹ̀ ó ti rèé ra aṣọ wá fún.
Ṣé wàá rí ìkìlọ̀ tẹ́mi ó fún yín tí Fani ń fún yín? Gbogbo wàhálà dákúdájí tí ń ṣe ìyìn eré ìbejì kejì rẹ̀ ńkọ́?
Ìyìn bẹ lọ́dọ̀ mi.
Aṣọ tẹ́ ẹ bá ti dá fún Táyé náà ni kẹ́ ẹ dá fún ìkejì.
Màá fi wéèrè ẹ̀ yẹn.
Tẹ́ ẹ bá ti fi wé, ó ti tán o.
Kò ní máa dákúdájí mọ́.
Pẹ́rẹ́ o, ó tún kú o. Orúkọ tí ń jẹ́ ìbejì ń Táyé, ẹ mọ̀ pé ní Táyé mọ́ o. Ó kọ̀ míì ní kí ẹ mọ̀ fi kù. Tẹ́ ẹ bá ti pa gbogbo òfin mọ́, ó ti tán o.
Kò ní ṣe mọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kò ní dákúdájí mọ́.
Pínrín.
Yín pa mọ́.
Ẹ pa mọ́.
Kékeré nìyí o.
Ẹ sì mọ́ gbàgbé o.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ mọ́ gbàgbé kìlọ̀.
Kí ló dé tẹ̀ wá tẹ̀lé kìlọ̀ tán ní kẹ́ ẹ mọ̀ ṣe fún?
Ẹ ṣeun. Èmi rò pé ńgbà tó ti dàgbà tó ti tójú bọ́, èmi rò pé gbogbo ẹ ti máa lọ, ó ti máa dàfí ẹ̀yìn tẹ́gùn fi ṣọ́ ni.
Ó ṣe kókó kéèyàn mọ tẹ̀lé kìlọ̀. Bí wọ́n bá sọ nǹkan fún yàn, kéèyàn ò mú lò, ó ṣe kókó.
Ṣé pé kí n tún máa ṣe báyìí?
Bẹ́ẹ̀ ni, ẹ lọ mú lọ́kùnkúndùn. Kẹ́ ẹ mọ ṣe ń gbàkúgbà lóòrèkóòrè.
Elédùmarè ṣe.
Bẹ́ẹ̀ bá ti ń dun táyé nú, ẹ mọ di èrè kányìndé náà nú.
Ọ̀dà.
Ẹ mọ dùnnú. Ẹ gbogbo tẹ ní ó ń ṣe fún kejì rẹ̀ kò ní ṣe mọ́.
Kódà mi ì lè pè é ní Táyé, Àlàkẹ́ mò ń pè é. Kó má bàa rò ó náà ni, àmọ́ kó tún padà máa jẹyọ.
Jẹyọ ìyá, ẹ gbìyànjú. Ṣé ẹ ti gbọ́?
Ó dáa, ẹ ṣé o,